Tí ìfẹ́ bá wà nínú ìgbéyàwó, kò ní sí gbọ́nmi sí omi ò tó, kò ní sí wàhálà, nítorí wípé àwọn olólùfẹ́ méjèèjì wọ́n á trust ara wọn.
Mo fẹ́ béèrè lọ́wọ́ wa, kí ni ìgbéyàwó?
In marriage, we need love, trust, respect and prayers.
Nígbà tí ọkọ mi wà láyé, ibi tó bá ní kí gbé mi gbé, ibẹ̀ ni mo máa ń gbé.
In this age and time, obìnrin kan máa wá wà submissive títí títí láti jẹ́ full housewife.
Àwọn obìnrin tá a bá ní akíkanjú àbí tá a lẹ́wà fẹ́ẹ́rẹ́fẹ́, wàhálà ni àwọn ọkọ wa máa ń fi wá ṣe.
Bísí, I'm telling you to turn a new leaf and you're telling me to get another wife. Ọmúra báyìí, Táíwò, iṣẹ́ dẹ̀ ló fẹ́ lọ ṣe.
How do you want me to dress? Mi ì lè jẹ́ kóbìnrin kankan máa bá mi du ọkọ mi.
Wedding counselor ni ìyá tó bí mi lọ́mọ. Iṣẹ́ kan náà làwọn àti bàbá mi jọ ń ṣe.
Ṣé dandan ni till death do us part?
We have to keep guiding them as long as tá a ṣe wà láyé tá a wà láàyè.
Nígbà tí mo ṣe kórìí mi dàrú, màá ṣe jẹ́ kẹ́nìkan advice mi.
I love the both of you.
O ò lè dá lọ́bẹ̀ mi àbí.
You're supposed to take me to school.
What is your mother doing?
Kíkà àjọ lọ bẹ̀ ń sìn kó débẹ̀ kó dá ewu ẹ̀.
Ẹ èmi ni Sunday Dagboru.
Eléyìí ò lè change ọ̀tá ara ní bàbá ìlà. Ah, Mr. Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé náà ò lè.
Kí ni ká ṣe?
Nígbà yín lónìí, ẹjọ́ ojú mi sí o.
Orí ẹ̀ burú sá.
Eégún ò gbọ́dọ̀ mọ babaláwo.
Ẹ̀yin náà mọ̀ pé tó ń bolo ọgbọ́dọ̀ tọ́ mi kú àkà. Ọjọ́ táwọn ọ̀run bá dánú rẹ̀ wò yóò déyàn.
Ẹ dákun, inú àdíìsì lẹ ti rí yùn ní àbí inú tírà?
Irọ́, inú tó bá gbógun wá gbógun tẹ̀lé.
Aláàjì, á níbẹ̀ lọ́hùn tó pọ̀ sí náà torí pé àwa la bí Alazan kì í ṣe ọmọ àlè o, àjọsọ lórúkọ ọjọ́ ṣe súná rẹ̀.
Kódà ẹyẹ ilé tí wọ́n bá tu orí ẹyẹ ilé báyìí, táwọn onífá bá tu.
Ti pa.
Àwọn amọ̀ ẹ̀jẹ̀. Orí ìwà ayọ̀ sọnù. Orí ibi ìtàn ẹyẹ ilé.
Ọkàn mi lọ.
Igun nìkan là ń gbọ́dọ̀.
Ilé bàbá tiẹ̀ lélẹ̀ kò sì ní dáa fún bàbá ẹ̀. Yóò dáa fún un. Àmọ́ mi ò kọ̀rọ̀ sí bàbá tèmi lẹ́nu. Pọ̀kọ́.
Ní ó kù ti pàdé ẹni ọ̀pá.
Mo ráwọn àjọ náà ni wọ́n ń jẹ ni wọ́n ń ta pòpò. Wọ́n ń gbẹdẹ́kẹ lára ẹni.
Ẹyọ kan oṣù tá a ní rè láyé lọ́rùn, ẹ má jẹ́ àfìbínú lè jáde.
I'm a something.
Who are you?
Whenever I come up, everywhere bright, either day or night. Who am I?
Kí ló tó fẹ́ mú? Wọ́n kò ní. Kí ló ń bá tẹ̀ fẹ́ máa ní láti sanctify anybody tó mú? A gbọ́dọ̀ porúkọ Jésù sí.
Aláàárẹ̀ lèmi náà.
Ṣé rí nígbà tẹ́ ẹ ti wọlé lọ, mo ti wà kọsẹ̀jáyé yín, mo ti mọ̀ pé tẹ́ńtẹ́ bọ̀ lórúkọ yín, ẹ̀ tẹ̀ bọ̀ ni.
Kí ló dé gan? Bá mi, ṣé dandan ni?
Dandan ni.
Ogun ti dé mọ́mì.
Kí ló ń ṣe é gan? Ah! Orí ẹ yọ̀rọ̀ ni.
Àbọ̀rú àbọ̀yé o.
Àbọ̀yè bọ́ sísẹ.
Ó gbọ́ àtọ́.
Àtọ́ àgbo.
Láì ṣe pé ẹ̀ ń ṣe nǹkan oṣù. Ẹ̀ ń de páàdì ni.
Àbí? Gbà lóhùn.
Táwọn bá mi àmì kan gbá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Tó rẹ̀ bá mi àmì kan pẹ́. A fẹ́ kúrò lójú.
Ọ̀kan láwọn o, ìṣọ̀ ìṣọ̀ lálálá. Ọ̀kan láwọn o, ọkùnrin méje o. Ọ̀kan láwọn o, ìṣọ̀ ìṣọ̀ lálálá. Ọ̀kan láwọn o, ọkùnrin méje o.
Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o.
Ṣé wọn kò ti gbọ́ pé òwe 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 òwe? Ṣé wọn kò ti gbọ́ pé òwe? Òkùnkùn tó bá ṣú ó máa di mọ́lẹ̀. Ṣé wọn kò ti gbọ́ pé òwe? Ọ̀kan láwọn òwe òwe. Ṣé wọn kò ti Gbọ́ wípé òkùnkùn tó bá ṣú lọ́jọ́ kan wá di mọ́lẹ̀ o. Òbí ẹ̀ ṣọ́ ṣe ẹ̀wà kọ́ gbọmọgbọ́n. Ọmọ gan súnmọ́ tó sì kó wá kẹ́kọ̀ọ́ mọ́mọ́, kẹ́kọ̀ọ́ mọ́mọ́, kẹ́kọ̀ọ́ mọ́mọ́. Ìmọ̀lá fi lóde ayé.
Mami.
Ah, Ìṣọ̀lá.
Ẹ káàárọ̀.
Àjímọ́nú ló fi ṣe ni.
Ah, mo ti ń lọ nìyẹn o. Ẹ mọ̀ kí mo sọ fún yín lálẹ́ àná wípé wọ́n ní kí n tètè dé láàárọ̀.
Ah, ọkàn mi fò.
Yeah.
Bẹ́ẹ̀ ni lóòótọ́ ló sọ. Òkúṣẹ́.
Jẹ́ n tètè máa lọ.
Ìṣọ̀lá wa. Kọ́láwọn ọmọ ajé lálá òṣè ọmọ ajé fọjọ́ gbogbo dàbí ọmọ owó yẹlé ògùn yẹ̀dí o tó ṣe yọmọ ènìyàn.
Màámi.
Ẹ̀yìn kinní kan wù mí pé kò ṣe fún mi ni.
Kí ni?
Fóònù ni. Gbogbo àwọn tá a jọ wà ládùúgbò pátápátá gbogbo wọn ni wọ́n ní fóònù. Wọ́n á wá tí wọ́n máa ṣakọ ẹ ló ẹyin tó bá àgàgà tó bá ń bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ àfi bí ìgbà tó jẹ́ pé bí ẹ̀yin àwa yìí náà bímọ bẹ́ẹ̀ mi náà wá fóònù kékeré kan kémi náà fi sọ́wọ́ kí n má tiẹ̀ rí èèyàn pè mí kémi náà máa pè kí mọ̀ ṣakọ ẹ ló ẹ ló ẹ ló. Ìṣọ̀lá.
Má ẹ fẹ́ fóònù àbí?
Ẹ mo fẹ́ fóònù.
No problem.
O ṣe ọkọ mi, ṣe ọkọ mi, ṣe ọkọ mi, ṣe ọkọ mi.
Màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọlọ́run àbá ẹ̀hẹ́n. O ṣe, mo mọ̀ pé tí bá ti sọ fún ẹ kò bá ewu kankan dé. Mo mọ̀ pé tí bá ti sọ fún ẹ kò béwu dé, wàá rà fún mi náà ni.
Ẹ jẹ́ ń lọ kí n dé, ẹ fàdúrà ránṣẹ́ sí i.
Kò ní sí láburú.
Àmín. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe.
Wàá tà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Má pẹ́ o, Ọlọ́run á bá mi dúró tì ẹ́ o, àtàjèrè ọjà o.
Ó dàbọ̀. Àmín, àmín, àmín. Àmín.
Hello, ọkọ mi, ọkàn rẹ ó balẹ̀, ò ní dààmú, iṣẹ́ rẹ òkú ní dìṣẹ́ mọ́ lọ, ó jẹ́ èèyàn nu ayé. Wò ó, jẹ́ ń dá màmá rẹ lónà, màá pè ọ́ padà lálẹ́. Ó ṣe ọkọ mi.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, ọmọ rẹ mò ń bá sọ̀rọ̀.
Kọ́ládé.
Ó ní Kọ́lá, aláàánú ọmọ ni, ó ń gbìyànjú fún mi gan-an. Sọmọ pé mo ṣàlàyé fún ọ pé ń lọ ra fóònù fún mi. Ó tún ní láìpẹ́ gan ìní tá à ń sọ lọ́wọ́ tó fi tó ń gbọ́n. Ó lóun ó tún fowó ránṣẹ́ sí mi tí ń tún ìrajà ṣọ́ọ̀bù.
Sórí ìdùnnú ọmọ lọ́lọ́run ṣe wọ́n fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ní jẹ́ ká rí bànújẹ́ lórí wọn.
Àmì o, àti ẹ̀ ní rí.
Sórí ìkòkò àmúwa ni wọ́n, Ọlọ́run ò ní jẹ́ ó gbẹ.
N ò ní gbẹ.
Ọjà pọ̀ nù ṣọ́ọ̀bù yìí. Wọ́n tún fẹ́ sẹ́ǹdì owó tí ò ní dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Kí ni? Alálùbáríkà ọmọ ni, kọ́lọ́n aláàánú jùlọ kọ́ mọ bá ràn lọ́wọ́ ni, kọ́ mọ lọ re kó sì mọ bọ̀ re.
Eléyìí kan ni wọ́n fi fóònù ìgbàlódé ni o.
Fóònù ńlá, fóònù ńlá ni.
Fóònù ńlá mọ̀ ni. Eléyìí ní ápù tí wọ́n gé jẹ lẹ́gbẹ̀ẹ́. Ẹbí mi ṣe máa mọ̀ nìyẹn o. Tí bá ti rí tán ti mú dání, o ò rí ni.
Bó o ní mo ṣe fẹ́ sọ̀rọ̀ rẹ̀ báyìí?
Wàá ti rí ápù yẹn wọ́n ti gé jẹ lẹ́gbẹ̀ẹ́, òun lọ original. Fóònù ńlá ni o.
Ní ó tiẹ̀ ní kí n lò fúngbà díẹ̀ ni, ó ní lẹ́yìn eléyìí ètò tún jẹ́ eléyìí lọ ló tún lóun ìránṣẹ́.
Ọ̀gá o, Ọlọ́run á máa pèsè fún gbogbo wọn
Kọ́nà àmì o, àmì o, àní rí wọn láre nù.
o. Wo kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù. Ṣé wo rí i pé ọ̀kan làwọn lọ̀gá láìkì jù ni?
Kí ló dé? Bó o lè ṣe pé òun náà láìkì jù láàrin wa o?
Ṣé ìwọ ò máa ń rí pé tí ọ̀gá bá fẹ́ lọ sọ́dọ̀ àwọn kọ́sítọ́mà, ọ̀kan làwọn ọ̀gá máa ń mú dání?
Ṣé wọ́n nìkan wá mú dání? Ṣé wọ́n ló lọ mọ́ forí ru láptọ̀pù lọ tó mọ̀ ru láptọ̀pù padà? Ṣé wọ́n mọ̀ pé wọn tó bá dé lẹ́yìn lẹ́yìn, ṣó mọ̀ pé òun ló yẹ kó mọ̀ forí fá gbogbo wàhálà yẹn ni? Àbẹ́mi ni kí wọ́n lọ mọ́ ru láptọ̀pù fọ́kàn láwọn. Alẹ́ ò ní làákàyè sí, ò ní làákàyè. Ó kàn sọ̀rọ̀ gbà ò nígbà míì ni.
Mi ì ró lọ bẹ̀ ni, mi ì ró lọ bẹ̀ ni.
Èyí tí mo fi sọ pé òun ní làákàyè náà nù.
Máa wẹ́n tó ní làákàyè. Ìwọ ní làákàyè ló lè tún láptọ̀pù ṣe.
Mọ gbọ́dẹ̀, mọ gbọ́dọ̀ burúkú gbòòrò ẹnu ọmọ yóò sì. Ṣé wọ́n sọ fún ọ pé gbà tí ń lè tún láptọ̀pù ṣe? Kò sírú láptọ̀pù náà gbàdúrà kọ́ ló ń sọ di láptọ̀pù máa kọ́pù ẹ̀. Kò sí láptọ̀pù tí ń lè kọ́pù, láptọ̀pù tí ń ti kọ́pù ẹ̀ bó ti ṣe.
Òun náà ló wà lára ẹ̀ yìí.
Ló wà lára ẹ̀ fún kíni?
A máa sọ senior senior.
Ó ti bẹ̀rẹ̀ rádaràda. Ó ti bẹ̀rẹ̀ rádaràda. Ó ti bẹ̀rẹ̀ rádaràda. Ó ti bẹ̀rẹ̀ rádaràda.
Kí ni?
Sọ fẹ́ gbọ́, Ọlọ́run ó mú àfa kì í sojú ọmọ ilé kéwu o. O ò tí ì délé iṣẹ́ yìí tán ló mọ o. O bá rọ̀ bá o, mo mọ ẹjọ́ tó mo fi lọ̀ pẹ̀lú ọ̀gá yìí fẹ́ waste talent mi ni. Torí ìfẹ́ jẹ́ kọ́gọ́ mọ̀ pé mo gúdù. Torí tọ́gà bá mọ̀ pé mo gúdù, wọ́n lè má tètè release mi.
Ẹ má wọrí, ọmọ ẹ máa gbé talent ẹ jáde.
Ọmọ tèmi ò gbé talent mi jáde. Wàláì mo lè jọ hóhò.
Wàá já mi o.
Wàláì mo lè jọ hóhò bó ṣe wà. Torí ó mọ sọ̀rọ̀ ṣàjọgbẹ́, ó kàn mọ sọ̀rọ̀, ó kàn mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bí ẹ tẹ́ ń pàtẹ́wọ́ sí létí omi ni o.
Ìgbà tí mi sínú òkun bá lè fẹ́ já mi o.
So tó bá wà ní òkun mo ti lè jọ hóhò. Kódà kó wà ní ọ̀sán tí bá fẹ́ jọ̀wọ́ kò sí, kódà mo lè ìwọ gan fúnra láàrẹ̀ mo lè ní kó bọ́ hóhò kó mọ rí òkò lọ́nú omi.
Láì ṣe pé mo fẹ́ káwọ́ sókè tí wàá fi gbaṣọ lọ́rùn mi.
Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ mi o. Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ o. Iná ń jó lórí omi o, ẹni kí n kẹ́rù rẹ̀ wá o. Níṣẹ́ lẹ́bàá farabalẹ̀ déédéé, kẹwàá gbọ́ lábàárí nínú èdè. Omi ọgbọ́n ṣàn níwájú rẹ̀, ò bá bù ú mu ọ. Kò má ṣe tẹ̀ sípa ayé o.
Ní màmí wa. Màmí. Kí lẹ̀ ń ṣe ní sitting room ní dáì? Ẹ́ mo fẹ́ lọ tọ̀ ni mo rí pé ẹ̀ sínú ilé. Kí ló ṣe yín? Kí ló fàrònú? Kí ló ṣe yín?
Ìwọ ni.
Kí ni mo ṣe?
Ìwọ ló mú mi ronú.
Màmí, kí ni mo ṣe fún yín?
Ó ṣe mẹ́wàá. O ò dẹ̀ ní tìjú ni. Wọ́n ní tó kété bá dàgbà, ọmú ẹmu ẹ̀ ló máa mu. Dúró ná, ṣé ó dìgbà tí mo bá darúgbó bóyá mo pé bíi 80 tàbí mo ti fẹ́ kú tán yanyan ló tó máa rò wípé ó tọ́ sí mi láti jẹun ọmọ ni? Tí mo bá ti bẹ̀rẹ̀ tó bó ṣe wà yìí, tó bá ra mọ́tò fún mi kò pọ̀ jù. Èmi ò mọ bí mo ṣe ń wù ẹ́, mo ti ń wù ẹ́ bí ọmọ tó máa lálùbáríkà, tó máa láàánú ìyá, ó ti wá joyè aláàánú ọmọ. Ẹ kí ni mo fẹ́ sọ pé ilé ayé mi ṣe? Ok, kí ni àbálọ àbábọ̀ ilé ayé mi nígbà tí mo nírú wọ tí mi ò dẹ̀ ní nǹkan rere kankan láyé mi? Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀gbọ́n ẹ wọ́n ti lọ, wọ́n ti ṣòṣì lọ. Oríkẹ́mi náà béèrè lọ kí béèrè wọn. Ẹ bó bá ṣe wù wọ́n ni kán ṣe ṣe ilé ayé wọn. Àmọ́ ìwọ ẹyọ kan tó kù mí kù yìí tá a jọ wà pẹ̀lú ra wa, kí ló dé tó ń dájú? Kí ló dé tó ń ṣe mí bí ìgbà tó yẹ pé kò ń ṣe mí ni mo bí ẹ? Ìjọ wo ló ti rí bàbá ẹ láyé gbẹ̀yìn? Ó ti kú láti gbà wo tá a dẹ̀ jọ wà. Mo dẹ̀ wá wò pé ọmọ mi náà o, òun náà ti rí ibì kan lọ bọ̀ o. Àwọn tí ò tó ẹ, wọ́n máa wọ́n gbé mọ́tò káàkiri ládùúgbò, wọ́n ń lorú fóònù tó bá wù wọ́n, wọ́n ń ṣe bó ṣe da fún ìyá wọn. Màá wá jáde bí èkìsà, bí ìyá ò bá bàbá tán. Kí ló dé? Kí ló dé tó yọ̀dájú ọmọ tó láàánú tó tiẹ̀ rí téèyàn rò rárá mọ́ títí ẹ? Kí ni nǹkan náà? Kí ni?
Mami mi ní ni.
Ó ní màmá sọ pé òní.
Mami mo ní.
Màmá sọ pé òní rárá. Ìtumọ̀ wọn lò ní. Ok, àwọn ọmọ tó kà tó ń kọ́ ọmọ tí ó ṣẹ̀ṣẹ̀ ra ẹ̀yìn mọ́tò níbẹ̀ yẹn, ọmọ ọdún mélòó ni? Ẹ mo mọ̀gbà tí wọ́n bí lẹ́yìn tí mo ti bí ẹni. Kí ló ń sọ? Ìsọkúsọ ọ̀rá wo ló ń sọ? Àwọn tí ìyàwó ti ẹ̀dá tó wà ládùúgbò wọ́n mú sọ, wọ́n máa tó bá túrò báyìí fóònù náà tún bẹ̀. Kí ló wá dé? Kí wá ní fáàrí mi? Kí wá ní pé kíní? Gbogbo àwọn abájáde nìsín, gbogbo àwọn máa gé àdúgbò ni wọ́n máa nàjú, ni wọ́n máa nàgà, ni wọ́n máa nàjú náà máa nàgà. Ọmọ mi ní o ní wọ́n máa fi ọyàn gàn. Mo wá béèrè pé tọ̀ kó o lè ra fóònù kékeré kan fèmí náà kó má dàbí ìgbà tẹ́ pé bóyá olúwa ẹ̀ náà síbẹ̀. Ó wá dogo ojú wa ń tì mí, màmá wá pè hello hello, ẹlòmíì àti ẹ̀ máa fọmọ ṣakọ, ẹlòmíì àmà fi tí òjò wọn á máa wọlé ìsìgbàlódé, wọn á máa lọ pàtí olórí burúkú wọn iwájú bíbá yìí ni wọ́n wá ń gbà tí mo lọ́mọ láyé táwọn ọmọ ẹ̀gbọ́n wọn gan tó tiẹ̀. Ìwọ dájú ìkà ìkà sórí ìkà ni ẹ́, Òòkàn rẹ sórí òòkàn rẹ ni sọ fún ẹni ìkànnì ẹ Ìṣọ̀lá bí mo ṣe wá nífẹ̀ẹ́ tó kí n bá lè jẹun ọmọ. Ó dìgbà tí n bá kú. Má yọ mi lójú o, gbà nǹkan kan o. Ó lọ ra fóònù ni o, òun ni.
Ẹ má sọ̀rọ̀ tán náà.
Ṣáfìmílẹ̀ mi ò lórun wó mi sùn.
Ẹ má bínú. Ṣé bí ti fóònù ni?
Fóònù ni o. Fóònù ni.
Fóònù àbí?
Bẹ́ẹ̀ ni.
Màá wá fóònù rà fún yín. Ṣé ti gbọ́?
Ètò bá wí bẹ́ẹ̀.
Ṣé lè máa lè jẹun sí?
Èmi ò jẹun o, mi ò dẹ̀ sùn. Ìjọba rí fóònù máa jẹun.
Ó dọjọ́ tẹ bá tó rí fóònù kẹ́ tó jẹun kẹ́ tó lè sùn.
Ìjọ tí n bá rí fóònù ni màá jẹun ni màá sùn. Bí màá ṣe wà títí dọ̀là rè. O rí bí aago wí ni.
Ẹ jẹ́ ká lọ jókòó báyìí gbà yẹn.
Oorun òkun ẹni o, èmi alájúlẹ̀ o.
Màámi, ẹ má ṣe báyìí fún mi náà.
Bí mo ṣe fẹ́ ṣe nìyẹn. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀ o ò ní mọ̀ pé ó ká mi lára. Àwọn èèyàn máa ṣe hello, ọkọ mi, báwo ni o, báwo ni ilé? A máa wá dùn mí láti ṣe pé mi ò bímọ.
Ọ̀gbẹ́ni wá, transaction yẹn kọ́, kí ló ṣẹlẹ̀?
Mo ti gbà kí n já ẹ látàná, àìsàn owó ẹ̀ ti drop lórí mọ́jú o.
Ah, guy, ìwọ gbàgbé kò já mi látànà.
Mo ti gbàgbé nù.
Ó dẹ̀ ti drop látòrò.
Ọtí tá a mú club lánàá yẹn pọ̀, mo ti gbàgbé.
Ah, guy, you dey mess up o. You dey mess up big time. Báwo ló ṣe máa gbé transaction tó tó yẹn ó dẹ̀ tó ti gbàgbé?
Kò ń ṣe fault mi náà, ajé. Àbókí yẹn ló ti credit mi, àyè tó bá ti credit mi, mi náà máa tẹ́wọ́ sí ẹ, máa
Àbáyé àbòkí fẹ́ bàjẹ́ ni, àbí kò fẹ́ dá fàbòkí ni? Ọ̀gbẹ́ni, má dà mí o, wọ́n ń dè mí o.
táyìn mi àti ẹ̀ pé mi ò lè rí ipò ẹ̀ náà.
O má bàa mi dán ẹ̀ wò, èmi ò ń ṣe Fọlárin o. Na Fọlárin dey do gentle gentle o. Èmi ya wèrè gan o.
Mo mọ̀, mi ò lè gbówó ẹ̀ sálọ láàárín mi àti ẹ̀ pé mi lè rí ipò ẹ̀.
Ọdún 7 mo fi wáṣẹ́ náà bá mo tún wá bẹ̀rẹ̀ nǹkan wọ́n tún wá máa sọ pé kinní kan.
Àlàyé máa tẹ́wọ́ like owó, máa tẹ́wọ́ ẹ̀ sí ẹ láìpẹ́. Ah, wàhálà láti.
Ah,
Kí ló tún dé?
you no go believe say this PC no on again.
Làbí tó ẹ̀ṣẹ̀ rà.
Ẹ̀ nígbà tó ń book ní online, ó tún wá jẹ́ online Naija online.
Ó like gbogbo nǹkan ló máa ń book online, tó book ọmọ online, gbogbo nǹkan online, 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 ó ṣáà ti like ẹ̀.
Balẹ̀ ayé ẹ jẹ́.
Ah, ọmọ ẹ̀rí sọ o. Ó lè àwọn ọkọ̀ tó ń bí mi inú, ó ní client kan mò ń bá fà lọ́wọ́. Ọmọ 98% mo wà.
I understand. Ó bọ̀ nǹkan, àwọn ọlọ́dọ̀ kan láwọn nìyẹn o. Ọ̀kan láwọn ló máa lè ṣe. You don't know him, màá mú ẹ dọ́dọ̀ ẹ̀.
Ó dẹ̀ máa ṣe lọ́wọ́ kan.
Ó máa ṣe. Ọmọ yẹn good gan.
Yeah, what's up, yeah, I'm good.
Ìgbà ní ká lọ sí ká lọ́rọ̀ lẹ̀.
Ń bẹ́ ká lọ mọ́ ọ̀dẹ̀.
Abeg, abeg, asap, please.
O lè máa lo fóònù ẹ̀ náà.
Mi bá parẹ́ lórí fóònù, but ó ní document kan tó fẹ́ edit kí n kàn jú fún ni. Gbà fún un.
Wèrè, ó fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì kan lára.
Bọ̀bọ̀ gbọ́dọ̀ parí iṣẹ́ lórí fóònù, bọ́ máa wọ club lálẹ́ yìí, ó gbọ́dọ̀ parí iṣẹ́ lórí fóònù.
Ṣé iṣẹ́ tí máa ṣe ń sì máa lọ ní club lálẹ́?
O má dà lóhùn ètò wà lọ́wọ́ ètò tó ń sọ pé pípíkà kan fún ẹ ní problem.
Bra.
Ṣé kí gbọ́ ẹ̀ wọ́n lọ introduce ẹ̀? Ó dẹ̀ ó ti mi ò like ẹ o.
A máa ṣáwó náà, I swear.
Farabalẹ̀, owó yẹn gan kí ló ṣẹlẹ̀?
Àlàyé pick up kí ẹnu tó mi.
Àbáyé píkà yẹn fẹ́ bá àbí ẹ fẹ́ ṣòfò ni.
Ní sùúrù a máa ṣáwó ẹ̀yin guys, ẹ máa ní sùúrù, a máa ṣáwó, ah ah.
Ẹ̀yin wọ́n máa ṣá.
Ẹ̀
Wọ́n pé tí píkà bá gbówó lọ bí normal normal wọ́n mi sí.
mọ̀ náà wà lọ́mọ.
Kọ́lá, Kọ́lá, ṣé o sọ pé òun fóònù ọmọdé ṣọ́ọ̀bù?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Sẹ́yìn tí mo tún ṣáàjì fóònù ni, fóònù tí mo tún lọ yẹ̀wò tó wà ní 70% tí mo fojú ara mi wò báyìí, àfi gbére fóònù sí lọ láì ṣe sóòsì parẹ́.
Ẹ kí ló lè mú fóònù kúrò ṣọ́ọ̀bù yìí?
Kò yé mi náà ọ̀gá, ohun tèmi náà bí nìyẹn o. Tí wọ́n máa ṣáàjì fóònù kó disappear ni.
Àti bàtà àti dé lónìí kọ́sọ́mà kankan ò tí ì wọlé. Kí ló wá mú fóònù? Kí ló tẹ̀ ṣe báyìí lẹ́yìn ọmọ yìí? Ẹ̀yin náà lẹ́ẹ̀dì fóònù ara yìí. Ẹ wo nǹkan ayé tẹ̀ jí ni ẹ máa jí o. Ẹ má jí nǹkan tèmi o. Bẹ́ẹ̀ báyìí jí nǹkan tèmi wọ́n jí ẹ̀yin náà lọ o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Ọ̀gá Kọ́lá, wò ó, sọ pé ó ti lọ.
Kí ni?
Kí ló lọ?
Ọ̀gá, switch off ló ń sọ.
Wọ́n ti pa.
Ọ̀gá,
Ta ló pa?
Olè náà ni ọ̀gá.
wọ́n ti pa fóònù.
Ta ló wá pa?
Ọ̀gá, wọ́n ti pa fóònù mi.
Ọlọ́run jẹ́ wọ́n pa àwọn náà kàn yín.
Fóònù 12,000 tí ẹ ṣe pé wọ́n kékeré mo fi lọ ra fóònù.
Ọba àrà 24,000 sẹ́mi mo gbé ní. Sórí yín wà dàrú ni. Ṣé ẹ mọ̀ kọjú ìjà sí mi ni?
Ọ̀gá, wọ́n pa fóònù mi.
Sẹ́mi mo jí fóònù ẹ ni? Ṣé ẹ ti ṣe fóònù mo jí fóònù náà? Àbúrò yìí lọ́mọ yìí ni.
Ọ̀gá wa ló ṣẹlẹ̀ o.
Mo lè fọ láptọ̀pù mọ́ lórí o, àbórí ọmọ ìyá wèrè ni.
Ẹ bá wọn sọ wá gbé fóònù nínú bí.
Dúró náà wà pẹ́ dáadáa náà wò dáadáa.
Ẹ ṣé wọ́n accuse ọ̀ tí ọ̀gá ló wá jí fóònù?
Ọ̀kan láwọn o, ìṣọ̀ ìṣọ̀ lálálá.
Ọ̀kan láwọn o, ọkùnrin méje o. Ọ̀kan láwọn o, ìṣọ̀ ìṣọ̀ lálálá. Ọ̀kan láwọn o, ọkùnrin méje o.
Ọlọ́run jẹ́ kí alájẹ ọ wá.
Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́. Àgùntàn tó bá tó bàbá jáde ń àjẹgbẹ́ o.
Ìyá Kọ́ládé,
Ah, ọ̀rẹ́ mi, àwa mọ̀ rèé ó.
ẹ kú ọrọ̀ ajé, ẹ pẹ̀lẹ́. Ọ̀gá sọ́jà ń yá díẹ̀, ọjà tí ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ wo àmọ̀dúpẹ́. Ah, mo ṣẹ̀ dé ta tí mo ní mọ́ tó gbá náà lọ yọ yìí. Ọ̀yà jọba ẹ̀.
Kò ṣe ọ̀rẹ́ mi, kò ṣe, mo dúpẹ́. Ìròyìn ayọ̀ ni mo wúwà.
Mo rí wípé inú rẹ̀ dùn yàtọ̀ lónìí tọ̀ lọ́yìn.
Gidi òun rèé.
Ta ló gbàgbé rẹ̀ àbí wọ́n ní ọba àwọn mú lọ́wọ́?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ṣé o wá rò mí pin ni?
Ìró pin ńgbèmí àwo lèmi àti ẹ sọ̀rọ̀ tó fi wá gbélé wa ń bo ti rí.
Mo sọ fọmọ mi, mo ní ó ra fóònù fún mi. Ó sì rà, kódà mo fi sọ̀rọ̀ débí ni.
Ta ni?
Ọmọ mélòó ni mo bí?
Ọ̀kan láwọn ń lọ ra fóònù fún ọ.
Ọ̀kan láwọn. Ẹ Ìṣọ̀lá mi.
Sórí sẹ́ ìwọ wàdúrà tá a gbà fún wọn wò bọ́lọ̀ ń ṣe ṣe wẹ́rẹ́ àní rí kankan wọn láre inú á túbọ̀ jẹun wọn pẹ́ pẹ́ pẹ́.
Wẹ́rẹ́. Àmín, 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 àmín.
Òkò rí wo ó tiẹ̀ ti wá dà.
Ẹ ṣe.
Ọ̀ya máa pe nọ́mbà rẹ báwọn, máa pè kí n máa tẹ̀ á lè jọ máa sọ̀rọ̀ lórí fóònù.
Eye, èmi ò tí ì mọ̀ lórí o, èmi ò tí ì mọ̀ lórí. Ìwọ ni kò pe tiẹ̀, ìwọ tí ń lò ṣe díẹ̀.
Ọ̀ya
Ẹ ó yá.
090 60 20 54 64.
090 60 20 54.
Ah, Bísádé. Ọmọ bó ṣe rìn bọ̀bọ́ ẹ̀ ló ṣe jẹ́ o.
Mo sọ fún ẹ náà, ọ̀kan láwọn.
Onímọ̀ Keypad mo ní kò tẹ̀ lánàá náà pín yẹn tó pọ́n six ó ti ń ṣiṣẹ́ o.
Ó máa ṣe, ó máa ṣe. Nǹkan tó tún rán bẹ́ẹ̀ ó tún máa ṣe.
Wow.
Má yẹ kó rí ẹ máa wó o, ṣọ̀kan ṣe pé ó ṣọmọ kan gidi o.
Ah, má jẹ́ tí ì jẹ́ kọ́kọ́ wọ àwọn fáìlì mi náà bí ó pé síbẹ̀.
Ọ̀hún kò ní débẹ̀, kò ní débẹ̀.
Ẹ fọkàn balẹ̀ ẹ̀gbọ́n, kò sí nǹkan kan tó ṣe làbí tí wàhálà ẹ̀.
For this street, me I no trust anybody o. Confirm, complete. Wàá gba yìí. So how much be your money now, bro?
5B.
5K.
Yeah, ẹ kàn fún mi 5K kẹ́ máa lọ́n tí ń rẹ̀.
5K kan lè bá gbọ́n wọ́ sí.
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀. Ṣé ìwọ fẹ́ kó 5K jíṣẹ́ fọ́gàá mi? Ẹ wo 15 bay òun lówó yín 15 bay.
Olórí burúkú ni ẹ tó lẹnu síwájú bí igi ọ̀fọ̀. Olóṣì èèyàn ní abájọ tó ò lè mọṣẹ́. Because tó bá yẹ pé onílàákàyè tó rí ẹ pé ni, ó yẹ kó iṣẹ́ tó yẹ pé wait and get ni. No be say we come back the following day o. Adélé ni wọ́n sọ fún wa orí ẹ̀ ò pé rárá.
G G.
No, this guy is very stupid. Abájọ tí ò lè mọṣẹ́.
Na poverty.
Ẹ wo bí tí ṣe dúró bí ewé ilá.
Na poverty. Na poverty. Make we surprise them.
Ẹ̀yin lẹ ń bá a ṣiṣẹ́ ń bì.
Bro, na TF I go do for you. Give me your digit.
00 120.
Ìṣọ̀lá Àdè, ọmọ owó yọlé ògùn yẹ̀dẹ̀ òtòṣì òyọ́mọ ènìyàn. Òtòṣì ènìyàn ṣubú lọ́jà, gbogbo ará ọjà gbẹ̀rìn rí ogun olówó ẹ ṣubú, ariwo ẹkú ló sọ. Ẹ ǹlẹ́ ọkọ mi, ṣàlàáfíà ni? Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Màámi.
Ẹ ó mọ ohun tó ṣẹlẹ̀ jàre Ìṣọ̀lá. O ṣáà mọ ọ̀rẹ́ mi ìyá Kọ́ládé, wọ́n fẹ́ ṣe ṣíṣe, wọ́n wá ní wọ́n máa ṣọ.
Oh, okay.
Nǹkan tágbára ẹ máa lè ká ni.
Ó dáa. Màámi, ẹ ṣe jẹ́ kí n délé. Ẹ tí n bá délé a lè sọ gbogbo eléyìí. Ẹ jẹ́ kí n délé lálẹ́, ṣẹ gbọ́.
Nígbà tó bá dé, a máa sọ, mo kàn ní kí n sọ fún ẹ lẹ́ni kó o lè mówó wálé, kó má dàbí ìgbà kan tó máa ní pé nǹkan kan ò bẹ́ wálé, torí wọ́n ní lọ́la mo gbúdọ̀ sanwó aṣọ, wọ́n máa lọ sọ́jà, wọ́n máa ṣe owó àwa tá a bá dáwó náà máa lọ fi owó wa ra aṣọ wá. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kólúwẹ̀ yẹ̀ lẹ́nu ẹgbẹ́. Àbọ̀rọ̀ mi ò yí ẹ, ò ń gbọ́ mi dáadáa? Irọ́ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò lè rí bíi tijọ́ ẹ̀. Ẹ ó dáa, ó dáa. Ọ̀kan làwọn mi, pẹ̀lẹ́ Ìṣọ̀lá, mò ń retí ẹ.
Ṣé nǹkan tí mi ṣáà máa lè jẹ wà tí n bá dé?
Ẹ máa bẹ́ẹ̀ so oúnjẹ lẹ̀, ìyẹn ló kéré jù ní orí Ọlọ́run.
Ẹ ṣé. Màá rí yín láìpẹ́. Ẹ pẹ̀lẹ́. Ó dàbọ̀.
Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o.
Màámi. Ó dáa.
Wọ́n ti ẹ̀ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ mi o. Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o. Wọ́n ti ẹ̀ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ o. Iná ń jó lórí omi o, ẹni kí n kẹ́rù rẹ̀ wá o.
Ìṣọ̀lá,
Níṣẹ́ lẹ́bàá farabalẹ̀ déédéé, kẹwàá gbọ́ lábàárí nínú èdè.
ọ̀kan láwọn ọkọ mi, ibi ló jókòó sí ni.
Ìyọ̀gbọ́n ṣàn níwájú rẹ̀.
Ṣé ò ṣe pé o tún ti ń ronú?
Ìṣọ̀lá, jẹ́ ká máa dúpẹ́. Ikú tó fẹ́ pani tó sì ní fìlà, ọpẹ́ ló yẹ kéèyàn dù. Sórí gbogbo ohun tí ò da ó ń bọ̀ wá dá o. Wò mí wò, sórí kìràkìtà tó ń wò yẹn ò dọ́là o. Ká wá ṣiṣẹ́ bí ẹrú ò da nǹkan kan. Sórí téèyàn bá lè ṣe sùúrù, tó bá lè dúró dàsìkò tiẹ̀, ó di dandan pé kó dáa. O ò ní Ọlọ́run ò ní jẹ́ òṣẹ̀sìn. Sórí ayé eléyìí tó wáyìí, ayé tó dára ni. Èmi fúnra mi ò kúrò lórí àdúrà wípé kó dáa fún ọ. Èmi ò fẹ́ kó fi wákàtí kó fi ba àsìkò tó ń bọ̀ jẹ́. Sórí àmì kanlẹ̀ àmì kanlẹ̀ yìí náà ó máa ń sọ̀yàn dá láìsàn. Nígbà tí gbogbo ẹ̀ bá wá dáa tán, àlàáfíà tó fẹ́ fi lólé ayé dà nígbà tó bá ti ròpin. Ìṣọ̀lá, ǹdẹ. Díẹ̀, dìde sókè, dìde sókè náà, dìde sókè. Wọ́n má pa mí kékeré. Gbogbo wa là ń gbàdúrà kọ́kọ́ ọmọ ẹni kó sí ni. Nígbà tó bá wá ṣe bó ṣe ń ṣe yìí, nǹkan burúkú ni.
Èyí tó ti dáa jù òun ni ká máa ṣe àpọ́nlé àwọn òbí wa, pàápàá jùlọ ìyá tó bí wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní birrul walidaini sálà, ṣíṣe dáadáa sáwọn òbí wa méjèèjì ọ̀ranyàn ni ó, pàápàá jùlọ ìyá tó bí wa. Ibi gìgísẹ̀ ìyá wa ibẹ̀ làlùjọ náà mọ́ wà. Béèyàn bá ti wá tara wọn kọsẹ̀, Allahu Akbar, kò ní rójú rere Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe kí ni? Ẹ jẹ́ á máa ṣàpọ́nlé ìyá wa. Kódà bó bá ń kí ìrun lọ́wọ́, ọláṣẹ kó já ìrun, kó dá ìyá rẹ lóhùn, kó wá padà síbi ìrun tó ń kí. Ìyún nínú Ọlọ́run ọba ó dùn sí. Ẹ má jẹ́ á kọsẹ̀ látara ìyá wa. Ẹ jẹ́ káwa náà ó dìyún mú, ká má kọsẹ̀ látara wa, ká ṣe dáadáa sí wọn, ká pọ́n wọn lé, ká sì kẹ́ wọn. Eléyìí yóò dáa púpọ̀, yóò sì mú wa wọ àlìjẹ́nnà. Ibo la ti lọ látara wípé birrul walidaini sálà ọ̀rọ̀ yẹn ni ó.
Kí hallelujah ní àdúgbò yìí. Mo tún ti dé bí mo ṣe ń dé, Olúwa ló rán mi níṣẹ́. Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ bọ̀wọ̀ fún ìyá àti bàbá tó bí yín lọ́mọ. Nítorí wípé àwọn ni wọ́n ṣe ọlọ́kọ̀ yín wá sílé ayé. Ẹ bọ̀wọ̀ fún òbí, ẹ bọ̀wọ̀ fún àgbàlagbà. Àwọn tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n jù yín lọ àti àwọn tí Olódùmarè tó fún ní làákàyè jù yín lọ. Ẹ bọ̀wọ̀ fún ìyá yín nítorí wípé ipasẹ̀ wọn òun lẹ gbà wá sílé ayé. Tẹ́ ẹ bá kọ̀ tí ẹ bọ̀wọ̀ fún wọn, Olúwa ní tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bọ̀wọ̀ fún wọn, ìparun ni o, ìparun ni. Ẹ ṣe ìfẹ́ inú àwọn òbí yín. Ohun tẹ́ ẹ bá mọ̀ pé ó máa múnú wọn dùn, tí ìyá fi máa pè yín pé ọmọ mi wà, jẹ́ kí n súre fún ẹ, wàá ṣe oríire. Ẹ ṣe kínú wọn lè dùn nítorí ọjọ́ alẹ́ ni o.
Ah, God. Mo fẹ́ ṣe báyìí sí. Mo fẹ́ ṣe báyìí. Ojú ò máa gbọ́dọ̀ tì màmí.
Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o, bọ́tẹ̀ má tira rẹ̀ fọgbọ́n sí àwẹ̀ ní.
Ẹ wo 30,000 tẹ́lẹ̀ sọ yẹn ti kéré jù.
Wọ́n pè ní lábì.
Ó yẹ ti kéré jù. Ẹ mọ nǹkan tí laptop yín sàn gbòòrò sí. Kò ṣó kéré.
Kí ni laptop ń sọ? Kí ni laptop ń sọ? So màá san ju 30,000 lọ fún laptop ilé.
Mi ò lè gbà o.
Ẹ tó bá ti lè, ok, laptop yẹn sì mi mọ̀ bóyá battery ò back up, bóyá ẹni tí ń ṣe mi mọ̀, kí n kàn sáré kó dúró yẹn wá.
Èmi máa ta laptop fún yín, kò ní wà okay. Everything ni mo ti check, ó dẹ̀ wà confirm. Kò sí nǹkan tó ṣe laptop yìí o.
Ok, ó yá, kí ló dé tó ṣe fẹ́ tà?
Ẹ customer mi kan ló ní, ó dẹ̀ jẹ mí lówó ni. Ó dẹ̀ ní kí n fi di. Ìdí tí mo fẹ́ ta nìyẹn. Owó tẹ̀ ń ná ẹ̀ kò tí ì ká ojú owó mi. Ẹ fi 10 kún.
Ẹ mi lè fi 10 kó farabalẹ̀. Ìwọ gan mọ̀ pé laptop mo kàn fẹ́ rà sọ́wọ́ ni, kì í ṣe pé mi gan ní ìdẹ̀ báyẹn. Oṣù kan sì mo lè má rẹ̀ anybody tó máa rà.
Oh God.
Ok, ó yá, máa gbé, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí n fi 5K kún kó jẹ́ 35. After that, kò sọ̀rọ̀ mọ́.
Ah, ẹ gíran gan.
Ìwọ náà mọ̀ kò sówó náà. Ṣé owó wà ní wọ́n tó fẹ́ tà ni?
It's alright. Ṣé cash lẹ fẹ́ fún mi àbí transfer?
Jẹ́ kí n ṣe transfer.
Transfer. Okay.
Ó yá, pé account number yẹn.
00120.
Odidi laptop.
Odidi laptop. Ẹ dákun, ṣé ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́ fún mi nítorí Ọlọ́run? Ẹ lẹ́nu ọjọ́ wo sí jòwó náà tó jẹ́ pé every time gbogbo nǹkan mọ̀ sọnù nínú ṣọ́ọ̀bù yìí ni. Tó bá yá gan sí ẹ̀ di ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ di ta.
Ọ̀gá.
Ọmọọṣẹ́.
Èmi ò mọ nǹkan kan pa rẹ̀ o.
Àwọn ṣọlẹ̀ ọ̀gá, ń ṣọlẹ̀.
Ẹ̀yin èso lè.
À ń ṣọlẹ̀ ọ̀gá.
Ẹ jọ, ṣé laptop sọ lẹ́sẹ̀ ni? Sórí jáde kó nínú ṣọ́ọ̀bù fúnra rẹ̀ ni? Táwọn tó bá ní laptop bá wá dé nísìnyí, kí lẹ fẹ́ kí n sọ fún wọn? Sáyé yìí ni mo wà ní, sẹ́yìn lọ́mọṣẹ́ mo lọ́mọṣẹ́ ni.
Ọ̀gá, gbogbo tẹ́ ẹ bá lè fi wà ní kẹ́ ẹ fi wà. Kódà kẹ́ ẹ bẹ́ Ṣàngó Ọbàtálá, kẹ́ ẹ bẹ Olúkòso àyàrá náà, kẹ́ ẹ bẹ̀ lọ́wọ́ lórí tó wà lẹ́yìn. Ọ̀gá, inú mi mọ̀, èmi ò mú nǹkan kan.
Ọ̀gá, ẹ fi wá.
Ọ̀dà kẹ́ ẹ tó wí lélẹ̀ tó sọnù yìí, gbogbo tí n bá ní máa fi wà. Ẹ gbàgbé ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún yín.
Mo fara mọ́.
Ẹ lọ kọ́lẹ̀ o.
Mo fara mọ́.
Bó jà ayọ̀ kan láwọn. Rádà àdámọ̀ tó ti ṣẹlẹ̀ kẹ́. Wọ́n mọ̀ tó ti, àwọn olè mọ̀ tó ti jí laptop. Wọ́n tó ti jí laptop kẹ́.
Ń gbọ́ Kọ́lá, ọba, báwo lẹ ṣe? Báwo ni laptop ṣe kúrò nínú ṣọ́ọ̀bù?
Ẹ̀gbọ́n mi ti báwo ká gbé laptop bí?
Ṣáwa jólè ní.
Orí yẹn burú ọrùn ìṣòro wa di sẹ́yìn kọ́ ló lè.
Ọ̀gá, ẹ̀yin nìkan tẹ̀ ń wá nǹkan lára yín mọ̀.
Ọ̀dà kò burú, gbogbo tí bá ní máa fi wà lọ́tẹ̀.
Bẹ́ẹ̀ ọ̀gá, ẹ fi wá.
Èmi mọ̀ sọ bẹ́ẹ̀, eré lẹ́ pè.
Gbogbo bí la ti tú, kí ló dé?
Ẹjọ́ wa ìwàkúwà ní ẹ̀rọ tó bá sọnù jáde kẹ́kẹ́ kó sì lọ.
Wà ó lè mọ ibi tó ń gbé sí.
À ń gbà tẹ ìsàfì ṣé iṣẹ́ yẹn, ṣé iṣẹ́ rí tó jọmọ tá àwọn àgbẹ̀.
Ọ̀dà ẹnu ẹ̀dá kò sí, gbogbo tí mo ní máa fi wá eré lẹ́ pè.
Àbí kí ló dé ló wá fi jí laptop?
Ìjà lè rí láyé mi.
Àwọn àfọlè lọ.
Ó lè tí mo jà ní ayé mi, bóyá mo jí ẹran nú pọ́ọ̀tù àbí mo jí ₦2, ₦5, ₦20 kí n lọ fi ẹran dídín. Ṣé mi ní wàá máa jalè kí mo jí láptọ̀pù?
Bọ̀ irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ nínú
Kí ẹ sì gbé láptọ̀pù nù bí.
Láì ṣàbẹ̀rẹ̀.
Ọ̀kan làwọn. Wọ́n gbé láptọ̀pù nù bí.
Ọba.
Kí ni kí lọ bá? Wọ́n kọ́ ṣé èmi mo jí àbí kí ni nǹkan tó ń sọ?
Ọba, ọ̀rọ̀ tí ẹjọ́ tutù lẹ́nu ẹ̀jà rẹ̀ kọ́ lọ́run ṣàánú ni.
Wípé
Gbogbo ẹ tó gbé kinní ní fọnáfọ̀sùn ni ó lò. Bàbá torí tí n ò ṣe ni ilẹ̀ ń tì mọ́ mi lọ́rùn yìí.
Wọ́n máa fi olè lọ mí. Nǹkan tí mi ì ṣe rí kọ́ á máa fi olè lọ mí. Nǹkan tó ọ̀gá sọ pé àwọn máa ṣe yẹn.
Ọ̀kan làwọn. Ọwọ́ tiẹ̀ sá mọ̀.
Kí ló ń try láti sọ?
Mo ní ọwọ́ tèmi mọ́ ni, ọwọ́ tiẹ̀ náà mọ́ ọba.
Funfun nẹ́nẹ́.
Ẹ kò sí nǹkan kan. Ìjàmbá ó sì.
Ẹ kí ló ń gbìyànjú àti sọ?
Ìjàmbá ó sì ẹni tó gbé láptọ̀pù nù bí.
Mo wá ń gbọ́ kí lẹ́ ló ń ṣẹlẹ̀ gan.
Ẹ ṣeun bàbá. Ẹnìkan ló wá ṣe kọ̀ǹpútà lọ́dọ̀ mi. Káwíkáfọ̀ láptọ̀pù tó gbé wá ní mi bá rí mọ́.
Àgbẹ̀dọ̀.
Èmi àtàwọn ọmọ tá a sì jọ ń tí ń bá mi ṣiṣẹ́ làyẹn wà lọ́dọ̀ mi. Ẹ wá wọlé iṣẹ́ mi gan. Ẹnìkan ò ní gbéṣẹ́ wá kọ́ wọlé. Ìta wọn ò jókòó sí. Mo tún ní store. Ibẹ̀ mo máa gbé ẹrù sí tí mo tún kọ out of band. Bẹ́ẹ̀ni kankan gbọ́dọ̀ ọbẹ̀ lẹ́yìn èmi àtàwọn ọmọọṣẹ́.
Síbẹ̀.
Síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n jí laptop yìí gbé. Kó dẹ̀ jí àárín ọmọọṣẹ́ mi lọ. Ṣé wàá fẹ́ gbọ́ bàbá? Gbogbo nǹkan mo fẹ́ fi wá. Ní kúkúrú mo fẹ́ kẹ́ni yẹn ọ̀sẹ̀ sìn ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló fi àṣẹ fún kí n tẹ́ ẹ bá fi àṣẹ láṣẹ.
Ẹ ṣeun, mo fẹ́ kẹ́ni tó gbé laptop yìí ọ̀sẹ̀ sìn kí gbogbo ayé mọ̀ pé òun ló gbé kó ṣẹ̀sìn láyé kó ṣẹ̀sìn lọ́run.
Kó ṣẹ̀sìn dọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò wá ní jẹ̀sìn nìkan láṣẹ fún.
Ẹ ṣeun.
Wọn ò mọ̀ mí ni ara láràn sí. Ẹ Ṣàngó Olúkòso ni ọ̀yáyá náà Ṣàngó Olúkòso àrẹ̀kújayé.
Iná lójú iná lẹ́nu.
Iná lójú iná lẹ́nu.
Kìkì ọmọ kìkì ìjà. Ọ̀bẹ nìkan jà ní gbogbo olébú.
Ṣàngó má bá mi jà àwọn olówó ẹ̀bọ nílé.
Arápáyà gidi ẹpẹ́.
Ṣàngó má bá mi jà àwọn olówó ẹ̀bọ nílé.
Ẹ ṣeun.
Ṣàngó.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ọ̀kan làwọn ló dé gbàgbé sùn lọ báyìí. Ọ̀kan làwọn ara ló sán báyìí. Sójò fẹ́ rọ̀ ni. Ṣé èyí kójò fẹ́ rọ̀ báyìí? Òjò. Ṣé bí mo wẹ̀yìn? Ìṣọ̀lá, nísinsìnyí báwo lọmọ ìṣe rí? Ìṣọ̀lá, ọ̀kan làwọn, ọ̀kan làwọn, Ìṣọ̀lá, Kò tiẹ̀ possible. Ah, mo kàn ṣe báyìí, mo ṣe báyìí ni mi ò dẹ̀ rọmọ yìí mọ́. Ibo ló fò lọ? Ah, mo kàn ṣáàdédé rí wípé àjọ wà nù ilé náà ni. Ó ń ṣe mí bíi kàyéfì àfi bíi bálabàla. Ọmọ mi dẹ̀ pòórá lórí bẹ́ẹ̀dì.
Ọmọ yẹn pòórá.
Ó pòórá ní bí ìgbà tí èèyàn bá ní afẹ́gbé ń pa, ó dẹ̀ pòórá. Mi ò rí.
Ìyá ọ̀kan láwọn tí lókàn bá ṣẹlẹ̀, ẹ jẹ́ lọ police station àbí ká lọ radio station, ká lọ report ńbẹ̀.
Ẹ wo ìyá àkàn mi ó tẹ̀ da. Ẹ wo ọ̀kan láwọn ni mo rí lórí tọ̀tọ̀ táwọn èèyàn pé tó ń wò. Ẹ jẹ́ ká máa lọ.
Ọ̀kan láwọn.
Ọmọ yín.
Ìṣọ̀lá. Wọ́n wò lórí ta.
Ẹ wo ẹ já lọ. Ẹ já lọ.
Wọ́n wò lórí ta.
I'll do anything and everything to make you happy.
Adé sọ mí dèèyàn láàrin àwùjọ. Adé sọ mí dẹni àpọ́nlé. Ó sọ mí dẹni iyì. Ó sọ mí dẹni ẹ̀yẹ.
Ṣé kò sí? Ọmọ yẹn ni ló ṣe? Ó rẹwà pọ̀.
Ìdùnnú ìyá mi àti àbúrò mi, ọwọ́ mi ló wà.
Múníkẹ́ dìde.
What time?
Èmi gangan ni abiyamọ burúkú.
Nothing comes for free.
Tí wọ́n bá lọ ká wa kọ.
Ṣé òun náà gbàdúrà pé kó bímọ kó má gbọ́ràn sí ẹ lẹ́nu?
Sórí bọ́ ṣe sọ̀rọ̀ rẹ̀ dákun níbikíbi lẹ́yìn ọ̀dọ̀ mi má sọ bó ní mọ́.
Ṣé kò sí nǹkan mi nínú ọ̀rọ̀ wa sí pé ìṣá?
Bí ti báwo?
Ẹ máa explain. I need to know.
Ọlámídé, ẹ̀mí mi ò kàn nífẹ̀ẹ́ sí ìbáṣepọ̀ wọ pẹ̀lú ẹ̀.
Ìgbà wo lẹ ti wà níbí báyìí?
Kò tí ì ju bí 40 to 50 minutes.
Ẹ níṣẹ́ ni.
Mo níṣẹ́. Ọlọ́run á ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa, á pẹ́ fúnra wa.
Títí tí mo fi máa jẹ́ pé Ọlọ́run mi ò lè dáríjì ẹ̀.
Sọ́rí pé àjọṣepọ̀ yìí ṣe ló dà nǹkan orúkọ pátá.
Mo rántí pé kò sí ọjọ́ kan báyìí tí bá sọ fún ẹ pé Bímpé jẹ́ ká jọ ṣeré jáde tá a bá close, wàá kàn fi style wàá fi yọ mí sílẹ̀.
She's not the right person for you. Abo mọ̀mẹ́rẹ́ ṣàpàdé rí.
Mi ò níṣẹ́ méjì, ìwọ níṣẹ́ mi báyìí.
Ah, ẹ wá gbà mí, ọ̀kan láwọn, ọ̀kan láwọn, ọ̀kan láwọn. Irú òun wo ló ń sún ìdúró Ọlọ́run? Ẹ́ mo fi inú ibi tí ẹ ti ń ṣẹ́ lókè òfin lẹ̀, ọwọ́ á sùn lẹ́nu ọ̀nà bí níbi tó jẹ́ pé gbogbo èèyàn ń gbà kọjá, oorun ojú ọ̀nà ọ̀dà, kí ló dé?
Ọ̀gá, ẹ káàbọ̀.
Ẹ kú ilé.
Èmi náà mọ̀gbà tí oorun gbé mi lọ bí báyìí.
Ẹ ṣé kò sáà sí nǹkan kan sá? Ọwọ́ á sùn bí ọwọ́ á lọ́mọ̀gbà tó ń gbé ọ lọ, kò yẹ kó mọ̀ sùn lẹ́nu ọ̀nà. Ẹ́ kódà.
Ẹ kú iṣẹ́ o.
Ah, Peter Délé.
Ọ̀gá ẹnjìníà.
Ṣé wàá pàjáde? Ẹ pẹ̀lẹ́. Ah, kí ló ṣe láptọ̀pù yín?
Ẹ wò.
Ah, HP mọ̀rẹ́. Ń bọ̀ nà. Ah, ẹ dúró. Láptọ̀pù jọ láptọ̀pù táwọn wà.
Ẹ ọ̀kan láwọn ṣàlàyé fún ọ̀gá bọ́ọ̀lù laptop ṣe jẹ́.
Kọ́lá Báyọ̀.
Ọ̀gá ẹ gbé wá padà.
Kọ́lá Báyọ̀. Ẹ ẹ̀yin náà ẹ wá bí, ẹ wá bí. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ kúlé.
Ẹ ti dé ni.
Mo ti dé. Ẹ wo láptọ̀pù ọwọ́ mi ta délé, ẹ yẹ̀ wò, ẹ gbé fún mi.
Ah, ọ̀gá láptọ̀pù yóò lè ju 20,000 lọ.
Orí ẹ bàjẹ́ sọ̀rọ̀ price mo bọ́ sọ. Ṣé kìí ṣe láptọ̀pù táwọn wá nìyẹn?
Dáadáa náà. Ah, ọ̀gá ò ní.
Wàláì.
Níbo lẹ ti rí?
Ẹ béèrè lọ́wọ́ kan láwọn. Olóṣọ yóò ti yé.
Ọ̀kan láwọn bóò ló ṣe jẹ́, bóò lọ́rọ̀ láptọ̀pù ṣe jẹ́.
Ẹ Mr. Adé, ẹ̀yẹ ṣàlàyé fẹ́mi kó yé mi dáadáa.
Ọ̀gá, ọjọ́ yẹn ó kàn wá bá mi ni, ó lóun fẹ́ ta laptop yìí. Tó ṣe wá ń ṣe, mo ti rò pé ó dà pé ọ̀gá ò mọ̀ sí laptop yìí, of which mo mọ̀ pé tí n bá rà lọ́wọ́ ẹ̀, á lọ tà fún ẹlòmíì. But lọ́jọ́ yẹn 35K ni mo rà lọ́wọ́ ẹ̀ o, but máa ta 55,000 lọ́wọ́ yín. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ẹ́, èèyàn tó bá ra ọjà olè àtẹni tó ta ọjà olè, ṣé ẹ mọ̀ pé wọ́n jọ ṣẹ̀wọ̀n ni?
Kí ló?
Tí wọ́n bá gbára gbárùkù tọ̀rọ̀ yín bẹ́ẹ̀ sọ, ìsádà kan gbé yín lọ sí zone 11 tàbí kọ́ lórí yín ní Kùsì prison ni.
Ẹgbẹ́ ló lọ́jà rẹ̀.
Dákòjọ ọ̀kan láwọn ṣé nígbà tí ọ̀kan láwọn ti lẹ̀ wá, mo ti mọ̀ pápádà lámìjọba mú fóònù mi ò ní sórí ibú.
Ẹ ní sùúrù jáde. Dododo bọ́ọ̀bà gba owó fóònù lọ rẹ̀, owó laptop ju owó fóònù lọ. Ẹ jẹ́ kó kọ́kọ́ sanwó laptop náà. Ẹ ọ̀kan làwọn owó laptop dà. Mo lówó laptop dà, àbí òbí ṣe wò ni? Ó ti lò ó. Ẹ Mr. Adélé, ẹ padà lu ọmọ ìkànnì ni o.
Ọ̀gá, èmi ò ní ìdí lílo rẹ o. 55,000 tàbí kí n máa gbé laptop lọ, ìkànnì méjèèjì ni. Ṣé ẹ ti understand báyẹn? Ẹ mú kan.
Ẹ mọ̀ wọlé owó yín ọjà rẹ̀, ẹ dáadáa mi. Aṣọ lè ní wọ́n mọ̀ yìí. Láti mo ṣe nífẹ̀ẹ́ tó, aṣọ lè ní ọ.
Ẹ jẹ́ èmi mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé ìdálé òpèrà rẹ̀ lẹ́rú jọ òní sórí sórí tó lè jẹ́ kó sórí ibú bí ìbò sọ̀rọ̀ ọ̀gá torí ọlọ́ẹ̀jọ.
Aṣọ lè ní wọ́n mọ̀ yìí. Ní ọ.
Pa fún rẹ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ, fọgbọ́n sí àwẹ̀ mi o. Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ, fọgbọ́n sí àwẹ̀ o. Iná ń jó lórí omi o, ẹni kí n kẹ́rù rẹ̀ wá o. Níṣẹ́ lẹ́bàá farabalẹ̀ déédéé, kẹwàá gbọ́ lábàárí nínú èdè. Omi ọgbọ́n ṣàn níwájú rẹ̀, ò bá bù ú mu ọ. Kò má ṣe tẹ̀ sípa ayé o, ọjọ́ ń lọ àwẹ̀ o. Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ mi o. Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o, bọ́tì ẹ má tira rẹ̀, fọgbọ́n sí àwẹ̀ o. Àbọ̀rọ̀ ó tó fọlọ́gbọ́n ọmọ.
Ọ̀kan làwọn, kí ló ṣe ẹ́? Jókòó, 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 yé yé yé, jókòó. Kí ló ṣe ẹ́?
Ẹ wò, màmí, mo jábọ́ lórí ọ̀kadà.
Ó jábọ́ lórí ọ̀kadà?
Bẹ́ẹ̀ni.
Ha! Kábíyèsí, níbo làwọn ọ̀kadà yìí máa ń forí gan sí? In fact, tí mo bá tiẹ̀ ronú ọ̀rọ̀ àwọn ọ̀kadà yìí, kò tiẹ̀ fẹ́ jẹ́ kí n tiẹ̀ máa wọ ọ̀kadà rárá ni wọ́n wá ṣe ẹlẹ́ṣẹ̀ tọ́tọ̀ yìí. Kí wá ló dé tó máa lọ sí hospital jọ ẹ́ pélé ló ń bọ̀? Tó bá dé hospital wà pé mímí á dẹ̀ máa sáré bọ̀ ń bẹ̀.
Màmí, ẹ ṣáà fi mí lẹ̀ bí ṣe wà iná. Ṣé gbọ́?
A kò máa ní dá fọlọ́kadà yìí o, kò ní jèrè ọmọ. Nígbà tó ń bá wá podindi ènìyàn kalẹ̀, ẹ tó sọ mí dalẹ́ àlọ́mọ láyé, ṣé kí ni gbogbo eléyìí ẹyọ kan ṣo tó kù tí mò ń wojú ẹ̀ tí gbogbo wọn ti bá rádaràda lọ, ẹ ló tún fẹ́ padànù fún mi báyìí. Jẹ́ kókó tiẹ̀ fẹ́ gómìnà.
Ọlá Ayọ̀, ẹ má bínú, kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé, àṣìṣe òsì lọ́gàá. Ẹ sẹ́yìn náà rí báyìí, ibi tá a fojú sí ọ̀nà ògbà rẹ̀kẹ́.
Ẹ wo ọ̀gá, ọ̀nà ò gbàbẹ̀ rárá o.
Ọ̀gá, sẹ́ẹ̀rí, mo lè mọ̀ mọ̀ ṣẹ́ o, mo lè mọ̀ mọ̀ ṣẹ́ o, ṣùgbọ́n ní ilé ayé mi, nǹkan ẹyọkan tí n lè ṣe láyé mi ni pé n lè jalè, ṣùgbọ́n mo lè mọ̀ mọ̀ ṣẹ́.
Ṣé nǹkan rẹ náà ni kò mọ̀ mọ̀ ṣe? Kàkà máa kọ́ sí láti ọdún kọ́ mọ̀ mọ̀ ṣé nǹkan rẹ ni?
Ìsámo lè jà.
Kọ́ ọmọọṣẹ́ náà ni èrè tèmi. Kọ́ ọ̀dọ́lá kó di ẹjí ní àlákọ́ pé èmi mọ̀ kọ́ ṣé kí mọ̀ náà wọ́n sì pé ọmọọṣẹ́ mi nù.
Ọ̀gá, díẹ̀ díẹ̀ náà.
Ẹ má bínú. Mo fọlọ́ bá bẹ̀ yín, mo fọlọ́ da ayé bẹ̀ yín. Èmi ọ̀ gbọ́dọ̀ lórí burúkú. Ẹ má bínú, ẹjọ́ kọ́ tán síbẹ̀.
Ọ̀gá, ẹ wò, nílé ayé tí mo wà yìí, kàkà kí n jalè.
Aláì kàkà kó jalè, kó dẹrú, kó ṣẹrú, kó kú dànù, ó pè rẹ̀ ju kó jalè lọ.
Ẹrú náà dáa. Ẹ mọ̀ pé àṣẹrú gbádùn ọ̀sọ̀jà tó mọ́ra rí lọ.
Àbí?
Báyìí pẹ̀lú lẹ́fẹ̀ẹ́ sí kẹ̀kẹ́ fẹ́ kásẹ́rú.
Orí ẹ̀ ò orí ẹ̀ ò tiẹ̀
Òun nìkan ní ìwọ̀n dá ṣẹrú.
orí ẹ̀ ò.
Gbogbo tí ẹ máa dùn mí ju fóònù mi 12,000. Òun ló dùn mí jù láyé yìí.
Àní ọgbàgbé ẹ̀. Ṣé tọ́jú ẹ fẹ́ kí dọ̀bálẹ̀ fún yín ni? Ẹ wọnú sọ̀kẹ́ bá kó láptọ̀pù jáde.
Èwo lé ẹjọ́ wèrè?
Gbogbo torí gbogbo mo ti fẹ́ rówó náà ni, torí gbogbo àti rówó náà ni gbogbo tí ń ṣe mí.
Ṣé kí sọ àbí owó fún wọn ni? Ẹ wọlé kẹ́ kó láptọ̀pù wá jáde.
Mo tún wá fẹ́ rí bí 12,000 ní oṣù tó ní wà ní oṣù fi lọ rà mí.
Lọ kó laptop senior.
Ọ̀nà òde gbogbo ìgbó ní.
Wàá máa ṣe senior, ó dẹ̀ ní rówó ra fóònù yẹn.
Senior wèrè wọ́n.
Ó ní rówó rà.
Kọ́mọ tí ó máa sọ o.
Ọ̀gá ẹgbẹ́ wo ẹ wo
Ẹ má jà lẹ́kùn fún mi o.
Iṣẹ́ ni wò mọ̀ mọ́ seniority.
ó ní rówó ra fóònù.
Ẹ wọlé kẹ́ kó láptọ̀pù jáde fún mi jáde.
Àbí sí òyìnbó yẹn ọdún tí mo ti wà ń bí ni nígbà tá àti ẹ̀tí ló gbà ti bí ṣọ́ọ̀bù gbà tá a kọ́kọ́ manage inú kọ̀ǹténà kó tó di pa dé bí ṣe.
Orí ẹ bàjẹ́ mọ́ sọ tán. Kọ́sọ̀ pàtàkì àwọn táwọn àpò sìmẹ́ǹtì ẹ tó yẹ ti dàrú. Òjì mọ̀ kí mẹ́kọ̀ọ́ wọn tẹ̀kẹ́ sí òpè mi ni.
Ara wa ti ríra wa ò ló, kí ni ti rọ́mọ ìjọ? Káwára wa ti ríra wa ò kájọ máa. Yá Ìṣọ̀lá. Ìṣọ̀lá, yá yá yá, wá jẹun, wá jẹun díẹ̀. Ó yá Ìṣọ̀lá. Dìde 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 dìde, wò ó, má jẹ́ kó oúnjẹ yìí tutù. Ó yá, wá jẹun. Dìde dìde. Pẹ̀lẹ́. Díẹ̀ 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 díẹ̀, má ṣe gìrìgìrì. Díẹ̀ díẹ̀ ni. Tó bá ti rọra gbé sórí chair ńbẹ̀ yẹn, ó ti da. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Bóyá mo bẹ́ẹ̀ ṣe ráìsì díẹ̀ pé kó jẹ.
Oh, màámi, mo lè jẹ́ anything bí mo ṣe wà yìí. Mo wà okay.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Kí ni ìtumọ̀ ò lè jẹ́ anything? Ẹ́ ṣé ìwọ ò mọ̀ pé okun inú ló máa fi gbé tìta ni? Ọlọ́run kó má mú wa. Nígbà tó bá jẹun, báwo lo ṣe fẹ́ ṣiṣẹ́? Ẹ̀ tó bá wá ṣiṣẹ́, báwo lèmi ṣe fẹ́ jẹun? Àbó mọ̀ wípé nígbà tí mi ò bá róúnjẹ jẹ, tólúwẹ̀ ò bá ní láárí, tó bá wá yá, olúwẹ̀ á wá kú sí títì, wọ́n á ní òkú ebi ni. Ẹ ṣé ó mọ̀ tún mọ̀ kéèyàn má ṣiṣẹ́ rówó mú wálé ni? Látìgbà tó ti ṣiṣẹ́ ń sìn, èmi ni mo mọ̀ lára gbogbo bó ṣe rí. Mo ti fẹ́ lè tọrọ jẹ. Ó nílò láti jẹun o, kó jẹun kíkùn rẹ kún dáadáa, kára rẹ lè tètè yá. Ah, má ṣe bẹ́ẹ̀ o. Ó yá ó yá ó yá ó yá. Ah, Ọlọ́run má mú yàn ebi ebi ìyà.
Ti gbọ́.
Ah, irọ́, ibi tí màá jókòó sí tí wàá jẹ́rìí. Èwo ló ti gbọ́ ń bẹ̀?
Well done, bro. Bàbá. Ẹ tún sùn ni.
Ah, ẹ káàsán.
Sápò lè ní báyìí tó máa wọlé tó ń jí kinní lọ àbí tó ń jí nǹkan lọ bí wọ́n kó yín sí gbèsè nìyẹn.
Ẹ ní lọ, wọ́n á sun yín bí ni.
Wọ́n á sọ èmi náà.
Ọlọ́run.
Ẹ wo, ẹ fi yẹn lẹ̀, ẹ jọ ọ̀kan láwọn nǹkan.
Ọkọ láwọn ò sìn bímọ o, kò sìn bímọ, kò sí ara rẹ̀.
Ah, kí lẹ mean? Guy tẹ máa jọ ń dúró sí máa bá wa ń ṣe PC yẹn.
Ọ̀kan láwọn ò sìn bímọ, kí ló ṣẹlẹ̀?
Ah, kò ṣiṣẹ́ mọ́ ọ̀kẹ́. Ẹ mọ òṣèlè, ẹ fún mi nọ́mbà ẹ̀ kí n pè é. So a lè sọ̀rọ̀ tó wà fún mi. 081 àbí 071 ni.
Èmi ò ní nọ́mbẹ̀ o.
Ah, ẹ ṣe ní nọ́mbà ẹ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́.
Mi ì ní nọ́mbẹ̀, èmi ní kí lẹ fẹ́ rí fún gan-an?
Mo fẹ́ kó fún ni. Kí n kó wá. Mo dẹ̀ ń béèrè nọ́mbà tẹ́lẹ̀ ẹ ní.
Ẹ lè kó.
Ẹ má worry.
Tí n bá ní nọ́mbẹ̀, mo máa fún yín, mi ní nọ́mbẹ̀ ni. So ẹ má fẹjọ́ pa mí mọ́ bí yìí. Ọ̀kan láwọn, ọ̀kan láwọn. Ṣé ọ̀kan láwọn nìkan ni? Ẹ máa wá lọ. Ẹ gbọ́, ẹ máa wá lọ kiri. Ẹ̀yin ọ̀dẹ̀ gbogbo yìí.
Ọmọ àwa náà ń sọ lọ́wọ́ báyìí.
Àwọn sọ wá kẹ̀.
Wọ́n bí èèyàn.
À ń gbóná bí
Oyè. Person wey talk say grace no dey, kò tí kọ́ṣẹ́ débi tí ẹ kó kọ́ṣẹ́ dé ni.
ajé.
Kí ṣùgbọ́n kan lọ́ṣẹ́ o.
Ọmọ a máa ṣe èrè kan máa sọ pé ọṣẹ ni ọṣẹ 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 báwo tó bá ní brain, tó bá ṣiṣẹ́, wàá gbowó 100.
Ọmọ. Ha! Tó máa sọ pé mi náà lè ṣoríire láyé mi báyìí, màá nírọ́ ni o. Ha! Ọlọ́run ṣe o.
Lọ́wọ́
Sórí mo kàn ń rò, mò ń wò pé client yẹn ni pé okay, now I need the account number to raise number to for the money. Ah! Fẹ́ lọ ṣe wáyà.
mo lè jẹ́rìí ẹ̀ ọmọ pẹ́.
Eh! Mo pe alẹ́ ṣe straight ni, aláyé bá mi dà, fún mi láàbòkì tó máa gbà.
Mo lè ti rà láti báyìí, owó ti wà lázà ẹ̀ báyìí.
Ṣé òun wá èmi ni mi ò owó wọlé, mo gbájú wọlé.
Ọmọ mo jẹ́rìí ẹ̀.
Ah, ọmọ 100 ni ẹ.
A máa tẹ club lálẹ́ yìí.
Sórí ẹni tó bá ní kò sí grace, ayé ni ẹ ti bàjẹ́ o. Kí ṣe gbogbo kan lọ́ṣẹ́ ṣe, ọṣẹ́ ń ṣiṣẹ́ lọ́tọ̀, grace náà ń tẹ̀lé. Tó bá kọ́ṣẹ́ débi tó yẹ kó mọ ọṣẹ́ dé, tó mọ ọ̀tún, tó mọ òsì, tó mọ nǹkan tó yẹ kó tẹ̀ líyé, ó mọ nǹkan tó yẹ kó tẹ̀ níbí, kó ṣe méjì papọ̀, ó mọ ìgbà tó yẹ kó lọ yọ nǹkan tó fẹ́ yọ kúrò, kó fi sí nǹkan tó yẹ kó fi kún, kó dodidi. I swear down.
Ọmọ kan tí mo fẹ́ lálẹ́ yìí, mo fẹ́ jayé tí mo jẹ yìí, ọmọ mẹ́ta mo fẹ́ gbé lálẹ́ sẹ́, èmi nìkan.
Báwo rí, kò sí ayé tó fẹ́ jẹ tí mi ní tí mi fẹ́ jẹ o, kò fẹ́ gbé 50 máa ṣe fún ẹ.
Sọ pé ó ti lọ. Ẹ̀ẹ́n, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Àwa náà sọ lọ́wọ́, àwa náà ti jìyà. Ṣé mo yọ ọdún tá a fi wá ṣẹ́ tá a rí ni?
Wàhálà, I swear. Iṣẹ́ ti ẹ̀ dà báyìí.
Ẹ́ ah, ọmọ, mo bára mi yọ̀ o, mo kúrò lóṣì. Ó mọ ṣẹlẹ̀, èmi sì ní nǹkan tí mo fẹ́ ṣe nulẹ̀. Àwọn ọmọ méjì ń dúró dè mí ló jẹ́ kí mo fẹ́ ṣàyàn wọn. Mo lè ní kó máa lọ ọmọ tí dèmí bẹ́ẹ̀ kó má wọrí. Gbogbo nǹkan tó bá mu ọrùn mi ni.
Wàhálà tẹ̀ wò.
Orúkọ mi ò bàjẹ́ bẹ́ẹ̀. Ẹ́ wàá dọ̀dọ̀ general kò ní fún ẹ lọ́tí. Àbọ̀dọ̀dọ̀ akálà láyé the blend kò ní fún ẹ lọ́tí. Dárúkọ orúkọ mi bẹ́ẹ̀, Fọlárìn. Oya oya oya, gbé drink ẹ.
Ó ti lọ.
Cheers to good life.
Owó wa náà ní gbogbo ẹ̀, jájá ayé lọ́mọ ìyá mi.
Àlàyé, kí ló dé? Kí ló dé tó ń dárúkọ owó wa, owó wa?
Ṣé kò ṣòwò wa ni?
Àìrọ̀ o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, owó wa ó yàtọ̀ sówó mi. Ó yẹ, má ti má lọ máa nálẹ̀ lórí owó olówó náà.
Àtúndé mọ̀. Ṣé tẹ̀ ń bá gbóhùn kí fún ẹ lówó ni?
Ẹ̀gún tó ń fún mi náà ni màá dọ́gbọ̀ ẹ̀ fún wọ, mi ní ṣe bí ìwọ, ó yẹ. Mo dẹ̀ mọ̀ nǹkan tó wàá fi ṣe náà, olóṣó náà wàá fi gbé, wàá fi náà kùnà ni. Wàá tún wá padà wá tọrọ mi.
Kí ló expect? Màá jayé náà.
Bros, bros, bring your BTC, make I give you wetin dey go.
Ẹ ó ti lọ.
Ó ti lọ.
Ṣé wọn kò ti gbọ́ pé òwe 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 òwe? Ṣé wọn kò ti gbọ́ pé òwe òkùnkùn tó bá ṣú ó máa di mọ́lẹ̀? Ṣé wọn kò ti gbọ́ pé òwe ọ̀kan láwọn òwe òwe? Ṣé wọn kò ti gbọ́ wípé òkùnkùn tó bá ṣú lọ́jọ́ kan wá di mọ́lẹ̀ o?
Ẹ ti ẹ̀ dúró ná. Ṣé ò ṣe pé mò ń tanra mi ṣá?
Òbí ẹ ṣọ́ ṣe ẹ̀wà kọ́gbọ́n
Nítorí ẹ̀tàn leléyìí tí mò ń tanra mi yìí o.
kẹ́kọ̀ọ́ mọ́mọ́.
Èèyàn kankan ò tàn mí o, èmi mò ń tanra mi o. Mo bọ́ ta ń lé, mo ní mò ń wáṣẹ́ káàkiri. Ẹ jọ̀ọ́, sátífíkẹ́ẹ̀tì skul wo mo ní lọ́wọ́ tí mo fẹ́ fi ríṣẹ́ sí iléeṣẹ́ ńlá? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ sọ fún mi, ta ni mo fẹ́ ro tèmi fún báyìí? Ẹ tí mo dẹ̀ ń rìn káàkiri pé mò ń wáṣẹ́, sórí mi pé báyìí ṣá? Ká tiẹ̀ wá ká tiẹ̀ wá ká wá fìyẹn lẹ̀. Ṣé bí ṣe máa bá ìgbésí ayé mi káàkiri lélẹ̀? Ẹ àfi kí n ya wá kí n wáṣẹ́ kòrá o. Tí bá ríṣẹ́ kòrá, wàhálà wọn pọ̀. Ẹ wàhálà ṣe kòrá pọ̀, gbogbo alámọ̀ pé wàhálà wọn pọ̀. The only thing kan ni pé wàhálà ló kàn máa pa mí ni. Ọlọ́run lè ń jẹ́ kí wàhálà pa mí. Àmọ́ màá rówó. Ẹ màá rówó, màá rówó, màá lè fi tọ́jú màámi. Màá tọ́jú màámi, èmi náà lè tọ́jú ara mi. Àbí? Ẹ báwo mo ṣe wá fẹ́ rí àwọn tó ń ṣiṣẹ́ kòrá yìí? Báwo mo ṣe fẹ́ rìnà pàdé wọn o? Ó dà, tí bá máa fi béèrè lọ́wọ́ èèyàn bíi dozen kan, wọ́n á júwe ibi tó ti ń ṣe fún mi. Màá ríṣẹ́. Iṣẹ́ kòrá yẹn òun ló lè ṣe, torí bẹ́ẹ̀ mo ti lè rówó gidi. Ah! Wàhálà ètò ó tó gẹ́. Ah!
Ọ̀kan láwọn.
Àwọn ẹ̀gbọ́n rèé.
Orí ti jagun débi.
Ẹ̀gbọ́n ńlá.
Kí ló wà?
Ẹ wo.
Ẹ wo ló wá ṣe bẹ́ẹ̀? Ṣé wàá deliver laptop fún un? Àmọ́ pè é pé laptop wọn ní fault tó fẹ́ bá wọn ṣe.
Ah, kò tiẹ̀ sí ìkankan nu méjèèjì tí ẹ sọ yẹn. Ẹ mo wáṣẹ́ mi wá síbí báyìí.
Ó wá ṣe wá.
Bẹ́ẹ̀, mo wáṣẹ́ wá síbí báyìí.
Ó wáṣẹ́ wa.
Ẹ kẹ́dẹ̀ máa wo, wọn ò ríṣẹ́ fún mi o. Wọ́n ní kò sí iṣẹ́ kankan lẹ̀ báyìí pé kí n máa lọ. So mo tún wá fẹ́ jámà lọ síbòmíì kí n
Wọn ò lè sọ pé iṣẹ́ wà fún ẹ náà. Ọ̀kan láwọn orú aṣọ tó wọ̀ náà, aṣọ ọrùn mẹ́ lọ́rùn, o tún wọ sandal. Wọn ò rí ẹbí ẹni tó serious ni náà. Kò sẹ́ni tó máa dress báyìí tán máa fún iṣẹ́ náà.
Ẹ̀gbọ́n, tó bá wà náà ni máa wọ̀.
Bọ̀bọ̀, kí ló ń wá kiri? Nǹkan tó máa fi jẹun dọ́jọ́ alẹ́, Ọlọ́run ti fún ẹ. Ṣé o mọ ìyá rẹ rárá? Ṣé o mọ̀ pé ìwọ gan tó ṣe wà, o mọ value rẹ? Ẹ kò sí táwọn kan ṣe ṣe tó tàbá tí ì rí ó sì láwọn kan mú ẹ̀ka ṣe máa wá ẹ̀kàn ká tó di sọ̀rọ̀.
Confirm.
Ẹ wò, kò lè yé yín ẹ̀gbọ́n, mo fẹ́ tọ́jú ìyá ọ̀kan là.
Ẹ bó ti sọ̀rọ̀ náà ní pé nǹkan tí wàá fi jẹun wà lọ́wọ́. Ok, kí ló lé ẹkún tó ti ṣiṣẹ́ yẹn?
Ah, ṣe rí yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ yẹn o.
Kò sí ọ̀rọ̀ kankan tó pọ̀ ń bẹ̀, mo mọ̀ pé torí ìlara ni. Ìjà lára náà abẹ́ ìjà. Wọn náà wo ibi tó dé less than 6 months, ó ti mọṣẹ́ ju gbogbo àwọn tó wà ń bẹ̀ for years lọ. Wọn ò lè like ẹ̀ because lọ́kàn wọn á máa rò pé ìwọ ni favourite ọ̀gá, ìwọ lọ̀gá máa like jù. Ó yé mi, mo understand. Àbí kí ló rò?
Ọ̀kan láwọn.
Ẹ̀gbọ́n.
My sharp guy. Sórí pípàdé tá a pàdé ẹ lẹ́ni, orí ló gbé ẹ pàdé wa. And you being in this house right now, it's not just luck, it's favor.
A big one.
Very big one. Mo lè fẹ́ kó o mú lò dáadáa. Ṣùgbọ́n.
Ẹ ṣé gan yẹn ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn fẹ́ béèrè nǹkan kan ni. Ṣé ẹ fẹ́ bá mi wá ṣe ni? Nítorí tẹ bá bá mi wá ṣe ẹ wò, inú ọkàn la máa dùn tí bá ń rówó mú délé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ help me.
Ọ̀kan láwọn, ṣòrí tá a bẹ́ẹ̀ wáṣẹ́, ó dábìá pé a tún dákún ìṣòro ẹni. A ní bẹ́ẹ̀ wáṣẹ́. Sórí àwa tó ń wò yìí, CEO ara wa ni wá. A ní láti ṣiṣẹ́ lọ́ndà anybody ká tó máa pa owó, ká tó make big funds. Tó yẹ pé ẹni tó ní iléeṣẹ́ mi gan, CEO mi gan ò lè pa ayé tá à ń pa nínú ilé ibi tá a wà ẹni. Ṣó gbọ́ olórin kan tó kọ pé ọlọ́wọ́dán, ọmọ ọlọ́wọ́dán fọwọ́ ọdán ẹ̀ hàn mí o, àlúdà àlúdà parada, ọwọ́ ìyọwọ́ ọdán ni. Ó yẹ àwa ọgàn náà ń kì ẹ sórí ọwọ́ ẹ̀, ọwọ́ ọdán ni. Ọlọ́run tó dá wa, gbogbo nǹkan tẹ́dá máa jẹ láyé ó ti wà látẹ̀lẹ́wọ́ wa. Ó wá kù sí ẹ lọ́wọ́ bó ṣe fẹ́ lò. Sórí ẹlòmíì, èmi à máa fi ṣe bí sọ pé èmi à fi ṣọ̀kadà, èmi à fi ṣe kíní kan. Sórí àwọn tó ń darí orílẹ̀-èdè gan, ọwọ́ yẹn náà fi ń yí báyìí tó fi ń kówó sápò ara wọn. Àwọn wa lọ síbẹ̀ yẹn, a sọ ọpọlọ wa kalẹ̀ pé òkè o, báwo la ṣe lè fi ọwọ́ ẹ̀ make owó on our own? Ó yẹ ìwọ dẹ̀ ni mo dẹ̀ rí pé ó lọ́pọlọ. Sórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ẹ̀ tó ń bí tẹ̀lé mi tó jẹ́jẹ́ mi bá sọ rí bọ́n, nítorí pé mo rí pé ọ̀rẹ́ mi ó like ẹ̀ gan. Àbí báwo?
Yeah, o ti sọ ètò jùnú ọ̀rọ̀. Wọ́n ní sàn báyìí láàárín ajẹnimúni pẹ̀kọ̀rọ̀.
Ajẹ́nipẹ̀ kọ̀rọ̀.
I'll come straight. We are into cybercrime. You heard me.
Yeah. Cybercrime.
Oh, gbọ́ rí? Yahoo yahoo. G. Òun ló bí tẹlifíṣàn tó ń wò yẹn tó bí gbogbo nǹkan tó rí ń bí báyìí.
Òun ló bí ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì méjì tó rí lọ́sàn-án yẹn.
Listen and listen good. You look brilliant, and I know you are brilliant. So channel your IQ to something reasonable. Máa ń sọ nǹkan fáwọn èèyàn tí ò bá jẹ́ ti G pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe wà.
Ah,
Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ni ò ní jẹun ọmọ.
for real.
Wàá gbọ́ pé ọmọ kan ra mọ́tò fún màmá ẹ̀, eléyìí ra eléyìí kọ́lé fún bàbá ẹ̀, eléyìí ṣe eléyìí, eléyìí ṣe tọ̀hún.
Ó kọ́lé fún yẹn.
Àwọn tó ti kó bàbá ńlá bàbá wa lẹ́rú, èrè tiwa làwa ń gbà padà, a dẹ̀ máa gbà dọjọ́ alẹ́, a lè má mú lọ́mọ lọ́wọ́.
Padà, Salary ẹ̀ náà mélòó lórí tó kọ́lé?
Salary kò sí.
Débi tá kọ́lé fún wọn àbí fún ìyá.
And secondly, tí ò bá jẹ́ tiwa, tí ò bá jẹ́ ti irú iṣẹ́ tá à ń ṣe, ó lè máa pọ̀ ní gbogbo gbòòrò pátápátá ni. Ìwé mi báyìí máa ti máa gbébọn. I was home for 7 years looking for one stupid job. When you go for interview, sef, tó bá lọ fún interview, máa béèrè pé how many years of experience ló ní. Ṣé mi tí mo ṣe parí ni mo ṣe fẹ́ ní experience? Ẹ bẹ́ẹ̀ ṣe máa ẹ jẹ́ ṣe máa dán mi wò kiri ní experience yẹn. Kó rí i pé wáyà àwọn brain pé ọmọ àwọn tó ń kéré wa lọ jẹ́ káwọn náà máa kéré òkú bọ̀ wálé.
Kì í ṣe pé bóyá jẹ́ kó yẹ pé mi mú un torí àtìlẹ́yìn mi tí mo kọ́ tó máa ṣe jẹun. Mi ò ẹlẹ́dàá mi ò gbà pé kí n máa ṣe lọ́ndà èèyàn kan pé ee aago 8 ni kò jí dé aago kìíní kan. Ìgbà tó ń wáṣẹ́ kiri bóyá epo náà lè pé guy ọmọ another way wà tá a lè máa fi make cool money. Ó ti yẹ kì í ṣe crime.
O wá sọ pé o ò lè ṣe.
Mo lè ṣe jàre màámi. Iṣẹ́ tí ò dáa ni. Ẹ mọ̀ wípé àwọn ìjọba gan wọn ò fọwọ́ sí iṣẹ́ yẹn. Ẹni tó bá mú, ẹ wò ó, mi ò tí ẹ, ẹ̀mí mi ò gbé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Mi ò ṣe o.
Ó dàbí pé wọ́n gbé ẹ ṣépè. Bẹ́ẹ̀ ni, ó dàbí pé orí ń ta ẹ́.
Màámi.
Sórí tó bá tún pè màmí, mo lè fún ara mi, mo lè fi ọwọ́ òdì gbá ẹ lójú kí gbogbo ohun tó wà lójú ẹ parẹ́ mọ́ ẹ lójú kó dẹ̀ bàjẹ́. Ta ni ẹ tí wò lè ṣe yahoo? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Owó kí lẹ fẹ́ gbà? Tẹ́yàn kan ò lè gbà tàbí tí wọ́n ti gbà rí. Wá jẹ́ kí n ṣàlàyé fún ẹ bóyá o mọ̀ ó lè má yé ẹ. Ṣé orí láyé ijó òní, láyé gbọ́ngbọ́n, láyé àwọn bàbá ńlá bàbá wa, wọ́n kó wọn lẹ́rú ni. Èyí tí wọ́n máa kó lẹ́rú, wọ́n kó lẹ́rú. Èyí táwọn ọba àgbà yẹn máa tà wọ́n tà wọ́n. Ìgbà míì wà wọ́n kàn tiẹ̀ déédéé wọnú oko lọ, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wa. Nígbà tí wọ́n bá wá kó wọn lórí òkun ni wọ́n fi ń kó wọn lọ́ngbà yẹn. Ìmíì wọ́n á kàn tiẹ̀ déédéé jà, wọ́n á tún máa jù wálẹ̀ báyìí. Fẹ́ já ni o, àwa ni wọ́n fi ń bọ́ ẹja tí wọ́n ń jẹ. Ìyẹn tún wá ṣe yẹn ní tàbéjì o. Wọ́n á tún wá délùú òyìnbó lọ́hùn. Nígbà tí àwọn ọmọ tí àwọn ẹrú tí wọ́n kó lọ bá tún bí, wọ́n á tún máa lu àwọn ọmọ yẹn lọ fún iṣẹ́ ẹrú. Ó èló ni wọ́n san gangan? Ó mọye mílíọ̀nù náírà, àwọn owó gidi tó ti nu. Tá a bá ní pé ká bẹ̀rẹ̀ sí níkà, ìran òyìnbó kò lè san owó ìtàwé ìtàn títí dọ̀la ni o. Wọ́n sì mú wa lẹ́rú. Béèyàn bá lọ lóyìnbó títí dọ̀la lè èèyàn aláwọ̀ dúdú báyìí ló sì ń ṣẹrú wọn. À nígbà kíni owó tí bàbá ńlá bàbá wọn jẹ wá, òun la fẹ́ gbà. Kó wá ṣèyẹn lé ní. Ṣó o wá rí àwọn tiwa ń bì báyìí? Ẹ ṣe ilé ayé kọ́ ló wà nígbà wọn ní pé ejò kówó mi tí wọ́n sì lánú ejò tí wọ́n bówó. Mẹ́bílù náà ni. Ṣé ìlú ìkọ́ ló wà tí wọ́n lọ sí ilé kan lọ́nà inú igbó tí wọ́n sì balẹ̀, tí wọ́n sì bọ́ owó mbẹ̀, owó tuntun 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 tó jẹ́ pé ó lè tún ayé ẹlòmíì ṣe. Ó dà owó tó ń wò yẹn, bóyá bí èèyàn bí 20, bíi 30 tàbí bíi 100, tó bá jẹ́ wípé wọ́n rí owó yẹn tí wọ́n dẹ̀ fún wọn báyìí, ó ṣeé ṣe kí wọ́n fi ṣe nǹkan tó níláárí. Òtún wá tọ́ síbẹ̀ o. Ṣé ilé ayé kọ́ la tún wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n fi àpò, ọ̀dájú lẹ́nìyàn, wọ́n dẹ̀ fi àpò tọ́jú owó. Nígbà tó máa fi kówó síta, owó tí wá ń já bútẹ́bútẹ́. Mo wá wò pé kó wá jẹ́ pé irú àpò owó ẹyọ kan yẹn ló tọ́ sí mi. Ṣé wọ́n wà máa ṣe rádaràda irú eléyìí tó ṣe? Ọ̀nà tó wà ń bíbá ìpá lásán báyìí bíbá tó lọ Ìbàdàn tó wá báyìí tó wá bá wà ń bíbá ó mọ jẹ́ wọ́n ti wà lẹ́nu ẹ̀ ní kí ló rò pé wọ́n ń fowó ń ṣe? Ò ní gbà ẹ̀yìn gbà ọmọ tí wọ́n ń pè ní national cake ni. Àwọn náà ń kó sápò ní yahoo tó jù bẹ́ẹ̀ lọ ò sí láyé.
Màámi.
Wá gbọ́, ó ṣe yahoo. Ah, ai mo rí gbogbo wọn ni, èyí rí mọ́tò wájú ilé wọn ni. Ìwọ náà páàkì mọ́tò, èmi á páàkì ti tèmi, á ti kó ònú ilé yìí, á ti máa gbélé ńlá, màá kẹ́sẹ̀ sórí tébù, ẹgbẹ́ mi kò ní máa yọwọ́ sí mi lẹ́nu, ní mo mú fóònù lélẹ̀, bí mo ṣe ń jẹja, ní mo jẹran ọ̀gbẹ́. Ah, ó dàbí èpò ti ya wèrè.
Màámi. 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 Ìwà àbàjẹ́ ò lórúkọ méjì, ìbàjẹ́ náà ni.
Ah.
Nígbà tá à ń gbọ́ wọn pé kí ìwà àbàjẹ́ tán lẹ̀, tẹ́yìn tún kí mi lẹ́yìn pé kí n máa lọ ṣe ẹ̀.
Ah. Ah. Ah.
Èmi sọ o, èmi sọ, mi ò ṣe o.
Ah. Ah. Àṣọ́ṣì dìran ni. Bí bàbá ẹ̀ ṣe ṣòṣì kú nìyẹn. Orí burúkú tí bàbá ẹ̀ ṣe, bàbá ẹ̀ ló jọ o. Orí burúkú tí bàbá ẹ̀ ṣe tí ò fi bá wọn là, tí ò lu, tí ò lówó lọ́wọ́, kò dá nǹkan kan tó fi kúrò lórí ilẹ̀ ayé yìí. Olòṣì ni bàbá tó bí ẹ. Mo ti wá ń wo súrà ẹ̀ náà, ó dàbí pé wọn náà ti fẹ́ gbé ìgbésẹ̀ bàbá ẹ̀ bó o ṣe wá dáa tó yìí. Ọkàn mi kò fáìn lásán. Káàdì ẹ̀ ni mo wá mọ̀ pé kò ní padà dá nǹkan kan ni mi ò ní fẹ́. Èmi náà kọ́ rò pé bóyá mo ti rọ́kùnrin kan tó lẹ́wà, wo bó o ṣe dà. Bí bàbá ẹ̀ ṣe rí ló ṣe rí. Ẹwà lásán lọ rí, ọpọlọ ò sí lórí ẹ, o ò lọ́gbọ́n, o ò ní nǹkan kan. Àtún wá ń bẹ́ẹ̀ ń dù wípé kó o tún wá lè jẹ́ èèyàn, o tún wá ń fa. Gbọ́ ọmọ tó ṣẹlẹ̀ fúnra mi mà débẹ̀ lọ́la.
Kí lẹ fẹ́ lọ ṣe mọ́?
Màá lọ sọ fún wọn pé wèrè ni mo bí.
Ah ah.
Wípé ọmọ tí mo bí ò láàánú mi rárá. Ọmọ màá ti rí pé mo ti wo ká ní mo tiẹ̀ ti mọ̀ pé bó ṣe máa dàrẹ́ ni, màá ti fi ẹ́ ṣe nǹkan oṣù dànù tàbí kí n ti pa ẹ́ kékeré, because èmi ò mọ àkúkú bí ṣọ̀ṣẹ́ rádaràdà kó o ti kú lọ́mọ kékeré kúkú yẹ mí ju pé kó o wá dàgbà kó o máa fi mí ṣòṣì lọ. Èmi ò mọ̀ sí i. Màá lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé mo ti bí wèrè, ó lóun ò lè ṣiṣẹ́ owó.
Màámi, ẹ ní ìdẹ,
Orí ẹ̀ ló burú dànù. Bàbá òṣì tó bí mo òṣì, ẹnu ẹ̀ ló wà yẹn, ó fẹ́ mọ̀ ṣe fine boy láì ní kankan lápò.
má bínú.
Orí ẹ̀ ò dẹ̀, ìwọ ni má bínú. Lọ bẹ̀rẹ̀ ṣe yahoo, lọ ṣe yahoo fẹ́mi. Bẹ́ẹ̀ ni, kó lọ sáṣẹ́, lọ sáṣẹ́ báwọn ẹgbẹ́ rẹ ṣe ń sáṣẹ́, lọ ṣe yahoo kó sáṣẹ́ wálé fáwa. Kí ni wọ́n fi ń ṣe tó nígbà tí ẹ wálé?
Ṣé nǹkan
Ṣé ó ṣépè fún ẹni ò nígbà kí ni wálé?
tẹ́,
Ṣé wọn fẹ́ kú sí bíbá yìí ni? Mélòó làwọn ọmọ wọn? Ṣé báyìí láwọn ọmọ tí wọ́n bí? Ẹ́ àbúkọ kòkòkò èmi náà kẹ́mi náà tiẹ̀ kí ní ayé mi kí n jókòó kí n fẹ̀yìntì jẹ́ wọn mọ́.
Wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ̀ mọ́ o.
Yẹ má tira rẹ̀ fọgbọ́n sí àwé o.
Ah,
Iná
ẹ̀gbọ́n àgbà.
Àwọn àbí ẹ̀.
Ẹ wo, mo ti ro gbogbo ẹ̀pọ̀ náà ni. Ohun tá a jọ sọ the last time yẹn ni mo padà wá fún.
Wow.
Nígbà tí mo délé, mo kàn tèrò ara mi pa. Realize pé life tí mo ń live yìí kò tẹ́ mi náà lọ́rùn.
Wow.
O realize pé ọpọlọ ẹ kú tẹ́lẹ̀, ó ṣẹ̀ wá jí nsìn.
Àti pé mummy mi sọ̀rọ̀ sí mi gan. Ah, ọ̀rọ̀ tó sọ sí mi pọ̀, wọ́n jẹ́ kó yé mi pé ìṣẹ́ ló pa daddy mi. Pé
Wow.
Oh, daddy ẹ jìyà kan tó kú.
wọ́n lówó tó fi kú. I'm telling you. So mo kàn rò pé
Wow.
So hereditary ni
mi ò wá fẹ́ kó jẹ́ hereditary náà ni mo ṣe.
ó ti di already but a máa change ẹ.
Wow. Wow.
Ká tó gbà fún ẹ pátápátá, a máa mú ẹ débì kan. Ìgbọ́n náà máa wà sure wípé o ò lè dá wa.
Ibo?
Má worry, má bẹ̀rù lórí iṣẹ́ wa náà ni. Ó yẹ.
Everybody, you are under arrest.
Ta ló tẹ̀lé ta wo ló gbé wàá wá bá mi?
Tó bá try láti make any move bí báyìí, wo àwọn officers ti wà surround, wọ́n ti surround wo bí báyìí. Mo máa fìbọn fọ́ ẹsẹ̀ yá.
Ẹ sà,
Bọ́bá láwọn.
mo ò sí lára, mo ò mọ anything.
Bàbá hold on now. Ọ̀kan láwọn ìwọ set wa up.
Ọ̀kan láwọn òun ló set up.
Mi ò fẹ́ set ọ.
Wow.
Mi ì fẹ́ set ọ, mi mọ̀ kankan
Wow, nice.
Stand up, stand up, stand up.
pẹ́.
Kí ló ṣe fáwọn ọjà? Àwọn ọ̀gá ẹ̀ lèmi fún lówó lọ́fíìsì.
All right, máa wọrí tá a bá dọ́fíìsì wa lọ pé ọ̀gá mi tó ń fún lówó yẹn. Sórí ẹ̀ pé ṣá.
Ẹ sà, ẹ sọ fún wọn pé mi ò kí.
Tí yóò gbọ́dọ̀. Máa fọ́ ẹ̀.
Ẹ sọ fún wọn pé mo kí sára yín pé mo ò tí ì bá yín ṣe kankan.
Máa fi bọ̀ fọ́.
Mo ò tí ì ṣe kankan.
Mo ò bá wọn ṣe kí ni mi ò bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Bọ́bà.
Officer, officer, ṣe Officer, píkà wa lélẹ̀ píkà wa.
Kí ló ṣẹlẹ̀? Ẹsẹ̀ ń sìn. Bọ́sì mi kípa
Ẹ má kó bá mi.
owó ọ̀ṣọ́.
Ẹjọ́ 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 ẹ àná mi.
O stupid gan. Tó bá ti dọ́fíìsì wa lọ́ máa sọ àwọn ọ̀gá àwọn ọmọ olè.
Èmi kò ní mo fẹ́ yọ ọmọ mọ́ ẹ̀.
Ẹ̀sùn 20 ọdún ló fẹ́ fi kó kinní síbi yìí sí.
Ẹ tó bá ràn mí lọ́wọ́ náà ṣó lè jù.
Kí n ràn ọ́ lọ́wọ́.
Kí mo fẹ́ fi ẹja.
Ẹ́ orí òpè ó wà bẹ́ẹ̀ gbà tí mo nu kọ̀ńténà láyé ẹbí òrùn. Mo nu kọ̀ńténà nu kọ̀ńténà mo nu kọ̀ńténà tèmi fẹ́ẹ́ ta.
Ó náà ló ṣe ṣe graduation.
Àsìkò ní òtí tó èmi ò fẹ́ fọ̀gálẹ̀ ni.
Tó bá ràn mí lọ́wọ́ ṣó lè.
Kí n ràn ọ́ lọ́wọ́.
Ẹnu sànjà rẹ̀.
Ó dá nǹkan ikú àdàkú ni ìwọ nìkan ló mọ̀ dá nǹkan kó wọlé kó jáde. Tí ẹ bá ṣe pé kó mọ́ dàbí ìgbéraga, ó yẹ kẹ́mi go ti ní ilé iṣẹ́ tèmi gan tèmi gan.
Ẹ ǹlẹ́ o,
Ọ̀gá,
Ọ̀gá.
ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́.
ọ̀gá, ọ̀gá, kí ló tó ń gbọ́ jùbàjùbù sí tó fẹ́ kó wọnú wọn ni kó sì dànù wá pé tó dùn ó tọ̀gà lọ́rùn ni, tó dùn ó tọ̀gà lọ́rùn ni, tí ó dùn eléyìí lọ́rùn ni.
Ekele tó ọ̀nà báyìí. Iṣẹ́ yẹn gbọ́ ẹgbẹ́ gbọ́dọ̀ jáde. Ǹjẹ́ ẹ gbọ́ pé ọ̀kan làwọn wọ́n ti fún lẹ́wọ̀n ọdún 4?
Kí?
Ọ̀gá, mo gbọ́, mo gbọ́.
Ọgbọ́.
Mi mọ̀ o.
Ọ̀ọ̀
Èmi mo gbọ́ mo ṣe mọ̀. Ebi ọmọ pé ẹ ti gbọ́.
kò jẹ́ tuntun. Kódà ọdún 4 kéré.
Kí ló dé?
Alẹ́ ẹ̀wọ̀n gbére ló yẹ ẹran náà.
Ẹ̀wọ̀n gbére kẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ̀wọ̀n gbére ti jẹ́ ẹ̀yin ọmọ ìtorí Ọlọ́run.
Ọ̀gá, jàǹbá tó ṣe níbi iṣẹ́ yóò pọ̀.
Kò lè padà mọ́.
Ó ṣèmi náà ń jàǹbá àmọ́ ẹ̀wọ̀n ọdún 4 tó lọ́hùn ọgọ́ jẹ́ kàyéfì fún mi.
Ọ̀gá kò jẹ́ káyé fi o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Lórí 12,000 ni.
Ẹkún tí wọ́n sùn náà nìyẹn.
Ṣé mo ti bọ̀ ń bẹ́ẹ̀ di sí i ni?
Ọ̀bọ̀n bẹ́ẹ̀ ṣùgbọ́n gbèsè gbére tẹ́ ẹ dákun ọ̀pọ̀ jù ẹ tí mọ̀ bóyá ọmọ tẹ́mi náà bá bí nísìnyí bóyá yọ lẹ́wọ̀n.
Ṣé gbèsè ló fi rà á ni?
Ọmọ mi ò lè ṣẹ̀wọ̀n, kò possible. Torí wọn ò ní bímọ tí ó ṣẹ̀wọ̀n.
Ọ̀gá àwọn ló máa ń jẹran jẹ, tó máa ń jíjẹ, òun ló máa lẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gbére, ó yẹ kó jọ lọ síbẹ̀ gan
Gbẹnu sọ̀njáde.
Orí yín ọ̀dà ẹ̀wọ̀n náà lẹ́ fi ṣe é wọ́n bá fún yín lẹ́wọ̀n ọ̀sẹ̀ kan ayé yín ọ̀tá ni.
ni. Òun ti ń practice ẹ̀ ni.
Ọlọ́mọ ti ẹ̀jẹ̀ arógun ẹ̀wọ̀n ọ̀gá ńgbà tí wọn ò ní ṣe tí ó gbé mi rẹ̀wọ̀n.
Ó lè lọ́bọ̀mọjẹ́ o. Ọ̀kan láwọn lọ́lọ́ ẹ̀wọ̀n o, ẹ ṣọ́ra yín o. Bẹ́ẹ̀ bá tún dí mi ní nǹkan nínú ilé iṣẹ́ yìí, ẹ ṣe fẹ́ gbọ́, èmi gangan tí mo ti tó ìwọ̀n ràn yín lẹ́wọ̀n ni. Ọ ṣe ń tọ́kàn mi pẹ̀lú kí ni ń sọ fún ọ létí?
Rárá, mo ní gbogbo tó fẹ́ kó wọn kó gbogbo ẹ̀ torí iṣẹ́ yín.
Kí ni wí fún ọ?
Nǹkan tó sọ kọ́ yẹn, ọ̀gá, nǹkan tó sọ ni pé bóyá ẹ̀yin gan lẹ rán kan láwọn lọ sẹ́wọ̀n.
Ọ sọ bẹ́ẹ̀, àìwọ́ náà lẹ̀wọ̀n àmọ̀dínú.
Ọ̀gá, Ọlọ́run jẹ́ arógun ẹ̀wọ̀n, ọ̀gá mi ò lè ṣẹ̀wọ̀n.
Ẹ mọ́ bá bọ̀ díẹ̀ díẹ̀.
Ọ̀gá ẹ̀ lè ṣẹ̀wọ̀n.
Ó sẹ́wọ̀n náà.
Mo ti gbọ́.
Kọ́lọ́run ṣàánú mi ní sẹ́ẹ̀rí àwọn ọṣẹ òsì kan wá wà tí mò ń wọ ẹnu jẹ́ mẹ́ta yìí. Àwọn ọmọ darí kan burúkú ni.
Ọṣẹ ẹ̀wọ̀n náà ni.
Àárọ̀ bí burúkú ni. Bẹ́ẹ̀ bá ti ń sọmọ ẹni tí bá ti àní kódà wọ́n tó fẹ́ sinmi gbẹ́rẹ́ kan tí ẹ̀ bá ní kó yóò mọ̀ fọ́ mi orí ó sì mọ̀ fọ́ lójú ẹsẹ̀.
Níjọba ti sín gbẹ́rẹ́ mọ́ wà bí mọ́ láyéláyé ẹ.
Kí lẹ̀ sọ ọ̀gá?
Níjọba ti sín gbẹ́rẹ́ mọ́ wà mọ́. Mọ́ yára rẹ̀ wo tó bá ti sín gbẹ́rẹ́.
Gbẹ́rẹ́ tó ti ẹ̀sìn tó fi mú fóònù ẹ̀ lọ tí ò rí nǹkan ṣe.
Ń mọ̀ dá lóhùn.
Àgọ̀.
Ìyá Ọkọlá, ibi tẹ bá ayé mi dé, ibi tẹ bá ìgbésí ayé mi jẹ́ dé, tí bá tún ayé mi wá mo tún níyà lọ́dọ̀ yìí.
Pẹ̀lú gbogbo tẹ́ ṣe fún mi, ẹ tì mí títí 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 tí ẹ tì mí dẹ́wọ̀.
Ah. Màá fi kíní gba orí ẹ o.
Ah, Abẹ́kúndé.
Ilé mi ò ní dáríjì.
Abẹ́kúndé. Èwo ló fòṣe, èwo ló tún fa wèrè tó ń ṣe báyìí?
Kí ló mú ẹ?
Ẹ́ lórí tó ń ké, ó ń ṣí èrè ni, mo rò pé ó já wèrè.
Ó wà mí ò sunkún, ṣé wọ́n pé kí ni ìwé ẹ̀ka jọ gbé ni, ó dáadáa mi nìkan.
Kí ló fẹ́ kún òṣì tó ṣẹnu bí gbá ọṣẹ?
Ọmọ mọ́ mi, ó lè máa dúpẹ́ pé ẹ̀wọ̀n ti dá aláì tó wáyé ayé ìgbà ayé ìjọ yẹn ni, tó yẹ pé oúnjẹ kan ló ń jẹ léde, ẹnu ẹkú tó ń sun yẹn, omi tó ń ro sọnù yẹn, wàá máa save ẹ̀ fún energy ni kó ba lè jáde ní láyọ̀ àtàlàfíà.
Mo tiẹ̀ ti sọ fún pé 4 years péré ni, a kàn wá gba tẹ́gùn bí ni, kò ní pẹ́ǹsì a máa jáde dáadáa tí máa kó ẹ̀ ń ṣe dáadáa.
Ilé ní pé 4 years mọ́, wọ́n ti ní pé 6 months náà máa fi ń ka 1 year fáwọn ẹlẹ́wọ̀n.
Ọ̀gbẹ́ni gbẹ́nu sọ̀hún jẹ́ kán máa tẹ̀ ń bẹ̀, wọ́n kàn dánú ẹ̀dùn ni kò lè máa rẹ́rìn, kò lè máa fayọ̀ jìyà.
Olè tó ń jòlè lólè.
Ó lè ń jòlè lólè ní olórí burúkú ni wọ́n, a máa lo 4 years yẹn pé.
Wo ọmọọba, gbogbo eléyìí tó ń ṣe ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ ni o. Nǹkan tá a ń kó máa wá kọ́ nílé ọ̀fẹ́ ni ló máa download gbogbo ẹ̀ fún ẹ. Kí ni wọ́n gbà lọ, àwọn gbà lọ́wọ́ gba mọ́tò. Ọ̀pọ̀ wọn gbọ́pọ́ lọ́nà, tàbá tún jáde àti ló máa continue. Tó wá ń ké.
Gbogbo àtúnwá sọ́dọ̀ wa nígbà yẹn tó máa wọ pé ẹ̀gbọ́n wàá gba 30K lórí iṣẹ́ tó ṣe tí ò ju iṣẹ́ tó.
Ẹ nà.
Lórí burúkú tí mo sọ pé gba Rótìmí mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Kí ló dé ìbọ̀lẹ̀ tí ń jábọ̀? Olórí ibú wà ní next of kin yìí ni ẹ̀yà wọlé.
I don't know bó ṣe máa sọ.
You are a very wicked man. Ẹtú ẹ̀kọ́ náà lẹ́yìn ọrùn wa.
I will make you to kiss the dust. Àfọwọ́bà ẹ̀.
Wọ́n sọ ní sọ pé o lọ́wọ́ nínú ikú tó pa ọ̀rẹ́ ẹ̀.
Ó ti mi ẹrẹ òní. Kí ló ṣe bàbá? Ta ló pa bàbá?
Ikú ni.
Ẹ́
If I may ask, kí ni nǹkan tó ṣe gan in particular, kí ló ṣẹlẹ̀ gan?
N tí mò ń wò tí gbogbo wa ń fojú rí, eléyìí ti kọjá àmúwọ́ Ọlọ́run o.
Nǹkan tó bá dùn tó bá dùn Rótìmí máa ń jẹ. Mo fi pé too much of sugar yẹn, òun ló affect ẹ.
Má má jẹ́ kán bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu yìí ń ta.
Odindi èèyàn náà là ń sọ.
Màá fi mú ẹ, máa fi fọ́n fèrè.
Ògún rèé.
Mo ní kò tí ì sọ́nà àbáyọ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, èyí tí màá dá sí i.
Tí n bá love mi wá
Can you please hold your breath? Mo ti sọ fún ẹ, I can't date you.
Mi ò tí ẹ mọ nǹkan tó máa ń ṣàwọ̀ ọkùnrin tó ṣe pé olójú kò mú lọ ní most of us. Àwa kúnkún yàtọ̀ ni.
Fún mi lówó bóyá transfer bí.
Àwọn gba transfer ńlẹ́ o, báǹkì ìgbàlódé.
Ọkùnrin ò ṣe é ṣọ́, bẹ́ẹ̀ làwọn obìnrin náà à ṣe é ṣọ́.
But all the same, ṣé máa bá mi ṣọ́?
Ẹni obìnrin tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú àrá la pa.
Ẹ̀jẹ̀ Jésù.
Máa message ẹ̀ dẹ̀ máa kà kò ní reply, kò dẹ̀ máa rí online.
Tí wọ́n bá ní human feelings ni, wàá mọ̀ pé nǹkan burúkú ló ṣe fún Ṣùbọ́mi.
Kò má yẹ, kò má pa, kò kàn wá bí omi adágún. Why tí mọ́mi máa ṣe bẹ́ẹ̀ yẹn?
No problem.
Ẹ ní jẹ́ kó sùn yín.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ from the beginning, I will never support this kind of thing.
Ṣé nǹkan tí mo bá ṣe fún ẹ, àmì mo ṣe fún.
Ní olórí ọkùnrin alálùbáríkà, ọkùnrin téèyàn fi ń ṣàdúrà fọkùnrin.
Ẹ máa gbọ́, ọmọ dáadáa ni ọ́, ọmọ àlùbáríkà ni ọ́. Tó bá ń gbọ́ òbí rere, òun làwọn parents ẹ̀.
Ìgbà tí ó wá jẹ́ ìfẹ́ nǹkan ṣé torí pé èmi àti ẹ̀ ń date yẹn ni kò má trust me.
Mi ò ń ṣẹ́ni tó lè gbé pamọ́, tó bá tẹ̀ mọ́ wá gbé mi pamọ́, wàá tún wá gbé mi pamọ́ pẹ̀lú oyún nínú.
Ọ̀rọ̀ kúṣà tí mò ń bẹ sọ.
Are you with your senses? Ṣé wàá okay ṣá?
There are so many ways to catch a rat. It's not only by trap.
By poison.
Ayé mi bàjẹ́.
Ṣé bí bàbá ẹ̀ sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ sọ fún, kí ló dé tó pé?
Ẹ bá wa fún tọkọ-tìyàwó ládùúrà.
Irọ́ ọ̀rọ̀ wọn jẹ́ bá dùn à. Èpè lọ́rọ̀ yìí jẹ́ mọ́ èpè ẹni èpè níyí.
Fisáyọ̀, ṣé òun ni kí ló ṣẹlẹ̀?
Ta ni ẹ? Èmi àti ẹ mọ̀ra rí.
Tó fẹ́ kidnap ọmọ mi ní àbọ̀ ìyá wèrè ni.
Kidnap ẹ̀ ṣá.
Èmi ò wọ́n pè ní lábì fún ráíráí o, apá fún rẹ mọ́ o, wọ́n ti yẹ má tira rẹ̀ fọgbọ́n sí àwé o. Iná ń jó lórí omi o, ẹni kí n kẹ́rù rẹ̀ wá o. Níṣẹ́ lẹ́bàá farabalẹ̀ déédéé, kẹwàá gbọ́ lábàárí nínú èdè.
Ọgbọ́n ń ṣàn níwájú rẹ̀, ò bá bù ú mu ọ. Kò má ṣe tẹ̀ sípa ayé o.